Mami, mami, kí ló ṣe yín? Mami, ẹ tí ì jẹun yín gan. Mọ́ìmí, mọ́ìmí, ah, Bọ́lá Túndé, ah, mọ́ìmí, Bọ́lá Túndé, ah, Bọ́lá Túndé.
Tí kò ní bá ti fàyà rán ṣòro, abiyamọ tòótọ́, alábàárò mi, ẹnì kejì mi ò láàrin hílàhílo ayé, ìyá ìwọ ni mo rí o. Abiyamọ lọ́jà gbọ̀gbọ̀rọ̀, wàá dàgbà darúgbó. Ìyá mi dúró jẹun ọmọ, kí n rówó ṣètọ́jú ẹ̀. Máma yàn kú máa kó abiyamọ. Abiyamọ lọ́jà rọ̀gbàrọ̀gbà o. Kí ni bàjẹ́ gbàgbé rẹ̀? Ọlọ́mọ lọ́láyé. Ọlọ́mọ lọ́láyé. Ọ̀nà mi Elédùà o. Ayé mi rèé pẹ̀rọ̀ sáyé mi.
Madam, ṣe rí ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ báyìí. Nǹkan tá a need báyìí ni pé kẹ́ lọ wá owó. Ṣe understand báyẹn? Because a ní láti ra àwọn oògùn tí wọ́n mi máa máa lò láti fi suppress pain. Ṣé get? Pending the time tá a máa fi ṣe major operation fún heart surgery wọn. Ṣé yín báyẹn?
Dókítà, bí èló làwọn sọ̀rọ̀ ń pa ẹ̀ báyìí?
Tá bá lè rí bí 20,000 to 25,000. Yes, ìyẹn la máa fi ra oògùn on a weekly basis.
Ọlọ́run.
Ìyẹn ò tí ì kan hospital bill o. Kò kan hospital bill o. Just kákan fi oògùn weekly. Ṣe get? So pending that a máa fi ṣe major operation heart surgery wọn, ìyẹn máa suppress pain. Ṣé yín báyẹn?
Dókítà, mi ì lẹ́ni kòkun. Mo ti fẹ́ rí 25,000. Ẹ tún ní weekly.
Weekly ni, weekly ni. So madam, ẹ lọ rí àwọn nurse, wọ́n máa kọ àwọn oògùn yẹn fún yín. So ẹ check nearest pharmacy around kẹ́ ra ṣe bọ́. Ẹ ní láti wà fast o. Ṣe get wa? Ẹ mọ̀ pé mi ò láàárọ̀.
Ẹ ṣé sá.
Ah, ọlọ́mọ ló láyé. Yé Olúwa mọ́nà mi báṣu ó fọ̀nà mi. Yé Olúwa mọ́nà mi báṣu ó fọ̀nà mi. Ah, ọlọ́mọ ló láyé. Ọlọ́mọ ló láyé. Ọlọ́mọ ló láyé. Yé Olúwa, Olúwa báṣu ó fọ̀nà mi. Fọ̀nà mi ẹlẹ́dàá mi. Yé Olúwa mọ́nà mi báṣu ó fọ̀nà mi. Ẹyẹ tí ń kọrin ìyá ni wúrà, ó ní nítorí o. Nítorí tòótọ́ ìyá ni wúrà, bàbá ni jígí. Ọjọ́ bàbá bá kú, ní jígí ẹni wọ̀ mí. Àníjọ́ ìyá bá gbọ̀run lọ, ní wúrà ẹni bàjẹ́. Ìyá mi alábàárò, abiyamọ tí fàyà ìṣòro.
Ẹ wojú bó ṣe ń dán. Ẹ ṣàkójọpọ̀.
Ó ṣe.
Kí ló dé tí Àmínà ò tí serve yín? Mo ní kó serve oúnjẹ yín sí dining náà.
Fádèmí dé mi lórí, mi ò lè jóúnjẹ Àmínà. Mi ì fẹ́ oúnjẹ Àmínà, oúnjẹ ìyàwó ẹ̀ ni mo fẹ́. Mi ì jóúnjẹ Àmínà o.
Mom, mo mọ nǹkan tó ń try láti sọ. I know where you're going. Please don't go there. Don't start. Please.
Tí n bá start nǹkan, Ṣọmọdé ló pe rẹ̀. At your age, Adémídé, kò má tí ì níyàwó. Ìwọ ló mọ restaurant à ń ṣẹ̀ṣì, ìwọ ló mọ búkà tó ń jẹ ẹ́ dáa jù, ìwọ ló mọ gbogbo ibi tó ń jẹ ti dá ẹ́. Kò má níyàwó ńlé. Tójú ò bá tiẹ̀, fọwọ́ bójú ẹ̀. Tí bàbá ẹ̀ tó bá useless báyìí, àní bí ẹ̀.
Mommy, please, ẹ má sọ̀rọ̀ sí mi. Fẹ́yàwó àfẹ́yàwó ṣe wá di kẹ́ máa pè mí ní useless? Are you trying to call me useless?
No, òótọ́ ọ̀rọ̀ ń gbà mí, ó máa ń dàbí ìsọkúsọ. Adémídé, tójú ò bá tiẹ̀, fọwọ́ bójú ẹ̀. Tó bá torí ti ara ẹ̀ fẹ́yàwó, torí tèmi fẹ́yàwó. Fẹ́yàwó, mo fẹ́ ráwọn ọmọ ọmọ mi kọ́ máa gùn lé mi lórí, kọ́ máa fà mí láṣọ, kọ́ máa tọ̀ sí mi lára, kọ́ máa ṣoríṣiríṣi fún mi. Ṣàánú mi.
Mommy, ó ní nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ kí n tó jáde síta, and I think I have to go back to what I was doing inside. Mo rí yín náà.
Ah, ó máa ń lọ nìyẹn. Adémídé, you are working out on me.
You are working out on me. Ah, ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun gangan kò ní fojú kó oorun.
Ó dáa, mo ti gbọ́. Èmi ló work out on. Wọ́n ìwọ bàtà yìí.
Kí ló dé tẹ sọra yín dóníkanra? À ń torí ọjà jà, ọjà níta ló ń jà lẹ́yìn ìkúlé òun. Ìgbà ara là ń búra àwé, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Àpọ́nlé òsì o, àpọ́nlé òsì fọ́ba tí olólórí nílé. Make ale while the sun is still shining.
Hello. Báyọ̀nlé. Jọ̀wọ́ ọkọ mi, ẹ báwo ni?
Fine, ma.
Ẹjọ́ ọ̀rẹ́ ni mo fẹ́ fi sùn ẹ́, Démiládé. Ṣé bó ṣe ń lo láìfẹ́ yẹn, ṣó wà òkè? Ṣó dáa bẹ́ẹ̀ yẹn? Wò, at this age, kó má tí ì marry. Mi rò pé ó ní fiancé débi tí ó ti marry. Ẹ ebi wọ́n ló ti marry yẹn? Were you forced into marriage?
No, ma.
Eléyìí ò dáa, inú mi ò dùn rárá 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 ni. Ẹ tí mi bá ní ṣe mistake, ọmọ ẹlẹ́ẹ̀kẹta níyàwó ẹ̀ gbé dání yẹn. Wọn kà máa fọlọ́mọ kọ́ ló ń bẹ ẹ wò. Ẹ bá mi bá wí, jọ, mo fẹ́ rí fún ẹ, mo fẹ́ rọ́mọ ọmọ mi, mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó, mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó. Ẹ ṣé nígbà tí ó bá bímọ, ṣé mo fẹ́ rọ́mọ tí mo fẹ́ gbé jó ni? Ẹ mo fẹ́ gbọ́mọ ọmọ mi jó, ṣàánú mi, má jẹ́ kí tèmi ó gbé.
Mo máa bá a sọ̀rọ̀ mà. Ẹ mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa ṣàtúnṣe láìpẹ́ mà.
Ó ṣé, ó dàbọ̀.
Bye, ma.
Ọjọ́ máa mi lọ, ṣèyí ò ṣe ò, ọjọ́ mi lọ. Ṣèyí ò ṣe ò, ọjọ́ mi lọ. Bùrọ̀dá àdánìkan gbélé. Bùrọ̀dá àdánìkan gbẹ́nu pálọ̀ bí ẹranko. Àdánìkan jẹ́. Ọlọ́mọ lọ́la yẹ nìkan mú. Ẹni òbí mọ òráyé. Orí mi má jẹ́ ìyá nìkan gbélé o. Ẹni ọmọ sí ló bímọ jẹ́. Àdánìkan jẹ́. Àdánìkan.
Kí ló máa ń ṣe Démiládé báyìí náà?
Bùrọ̀dá àdánìkan
Nígbà tó kàn fẹ́ sọrú wa ìlẹ́nu ni mo rí gbogbo wa tó ń wòye sí. Àbí wọn dàbí ìgbà tó yẹ pé èèyàn kì í bá sọ tọrọ ni, adẹ̀ ń bá sọ òun ni ò gbọ́. Ah. Ah. Demilade. Hello, Demilade. Níbo lo wà? Good. Wàá rí mi lọ́dọ̀ ẹ̀ ń sìn.
Make ale while the sun is still shining. Ọjọ́ máa mi lọ, ṣèyí ò ṣe ò, ọjọ́ mi lọ. Ṣèyí ò ṣe ò, ọjọ́ mi lọ. Bùrọ̀dá àdánìkan gbélé. Bùrọ̀dá àdánìkan gbẹ́nu pálọ̀
Pátá. Mo lọ pé èèyàn náà yàn pa.
Ẹni ọwọ́ sí ló ní mo jẹ́, àdánìkan jẹ́.
Mo ti fáwọn ọgbọ̀n mo parọ́ fún ẹ. Ọwọ́ mi ti kàn, this is shit.
Mo ń wo ibi tí.
Mo ti fáwọn bọ̀, it's pardonable. Mo ti rán, mo ti pardon ẹ. Mo ti pardon ẹ. Ó fẹ́ ṣe wúrúwúrú to the answer. Ah, máa da ọgbà ẹ̀ sí. Mi ní mind wọn.
Irọ́ ni.
Mi ní mind wọn. Wọ́n síbẹ̀, ọ̀dẹ̀ ni mí. I am ọ̀dẹ̀. I am ọ̀dẹ̀. Gẹ́gẹ́ ó pọ̀ tiẹ̀. Ká ní bó ṣe pọ̀ tiẹ̀ yìí ni ó ṣe ìfẹ́ nu mọ́mì ni kò bá dà.
Kí ló ń try láti sọ nsìn?
Ọ̀rẹ́ mi, ìyá yẹn ti dàgbà, má jẹ́ ká máa stress wọn. Wọ́n bí ẹni, ó yẹ kí wọ́n náà bímọ, please.
Báyọ̀, kí ni gbogbo nǹkan tó ń try láti sọ yìí?
Nǹkan tí mò ń try láti sọ ni wípé ṣe ìfẹ́ ìyá yẹn.
Mo gbọ́ nǹkan tó ń sọ, but èmi ò ready láti marry now. Yes, I'm not ready to put any of these ladies out there in my house. Àwọn obìnrin tó wà ń ta yẹn ò ṣe trust now. So I won't risk my life to put any of those creatures in my house.
Demilade, no one is forcing you to marry. Mommy is not forcing you to marry. She's only particular about grandchild or grandchildren. Please, fún wọn. Wọ́n bí ẹni, ó yẹ kí wọ́n náà bímọ.
Mo
Ẹ àbí tẹ̀sìn bá dá ni wọ́n la máa tún gùn ní àlè, torí pé bóyá obìnrin kan àbáwọn obìnrin kan ti wà tí ò dá síyàn kí wàá sọ pé èèyàn ní marry mọ́. Ìyẹn ò túmọ̀ sí pé gbogbo obìnrin tó wà nílé ayé ni ò dáa.
Wo ìyẹn tí ẹni ò bá kán lẹ́yìn òun ni ó máa lè ṣe gbogbo nǹkan tó ń sọ yìí, ló máa lè tọ́ ẹ̀ ṣe gùn.
See, my philosophy to life is this. When you do the right thing for the right person, nǹkan tó ṣe yẹn ó máa work out fine. But when you do the right thing for the wrong person, then kò ní work out. Nítorí pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ò tí ì ṣe fún right person ní ọjọ́ tó bá ṣe fún right person, gbogbo nǹkan tá a fẹ́ kó wá sí ìmúṣẹ ló máa wá sí ìmúṣẹ pátápátá. I am very sure of that.
Báyọ̀, ṣé orí tá bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀ o. A ní mi ò ready láti marry sẹ́. I am not ready to get married to any of these ladies.
Tí a bá ní parọ́, ó lágídí. Èmi ò dẹ̀ ní gbà fún ẹ. Kò sẹ́ni wọn tó sọ wípé dandandandan kó o marry. Màámi gan ò sọ pé dandandandan kó o marry. Ọmọ lọ́fẹ́ ọ̀fẹ́ ọmọ ọmọ wọn, please jẹ́ ká fún wọn.
Ìwọ náà ṣàmọ gbogbo ìgbìyànjú mi lórí ọ̀rọ̀ lọ́mọdé. I have tried enough. Kò sílè tó ṣókùnkùn sí ẹ náà. Mo ti try surrogacy, mo ti try IVF. Ó mọ iye ìgbà tí mo ti try àwọn kinní. And you know how much that I've spent. Ó mọ iye owó tí mo ti ná sí surrogacy àti IVF náà tí kọ̀ọ̀kan ò pick.
Ọ̀rẹ́, you keep trying.
Oh, ah, báwo náà ni màá kú ní kó ti sú mi now.
You know what? Mo fẹ́ suggest nǹkan kan sí and you must do it.
What's that?
Drop the stick.
Tó bá ti fẹ́, kí ni ibo ló ń tì mí lọ báyìí?
Ibi tí originator bá wà ní mo tiẹ̀ náà.
Date is even Good morning. How may I help you, please?
Yes, I'm here for the vacancy for the PA post, ma'am.
Okay, that's good. Hope you are aware the qualification, the minimum is OND.
Yes, ma'am.
Okay, let me have your CV. And you are very lucky.
Thank you.
In fact, the boss is around. Let me inform you. He might conduct the interview today.
Okay.
You can have your seat.
Thank you, ma'am. I'll be waiting.
All right.
And since tí o ti ń ṣe aláfẹ́fẹ́ run contract yẹn, why tó wá ń worry ara ẹ̀? Ẹ̀ náà wọ́n ti sọ pé àwọn làwọn máa san 100% owó tá a máa fi ṣe. Besides, whatever profit tó bá dẹ̀ make from it, wọ́n làwọn máa fún wa ní 35% from the profit tó bá make lórí ẹ̀. So ìyẹn dàbí owó sàárà ni. Wọlé tó wọ́n ń worry ara ẹ̀ lórí ẹ̀ tó ń sọ pé kíni bọ̀bọ̀ a máa ṣe. Yeah, Bayọ̀lé, please hold on. Kí ni wọ́n fẹ́?
Oh, ó ní lady kan tó wà ní reception pẹ̀lú CV ẹ̀. Ó wá fún post PA. Tá a sọ the last time tí sọ pé ní ìdèyàn sí. So èmi lérò bí a kì í mú wọlé kẹ́ lè ṣe interview fún. Ó jẹ́ kí n kọ́kọ́ wá báyìí.
Oh, no, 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 no. Ọmọ kan tó ṣẹlẹ̀, you're fine. Èmi ni mo sọ pé mo need PA, but for now, I don't think I want to attend to that now. Oh, just sọ fún pé kó máa lọ, or bóyá kò ní kó drop CV or something. And if there is any kini, bóyá kẹ́ discuss pẹ̀lú HR, just go.
All right, sir.
All right. So, Bayọ̀lé, back to what I was saying. Jẹ́ ká ṣe owó ọ̀fẹ́ ni. And now, àwọn máa fún wa 35% nínú profit ọba make. Ah, okay, so kí ló ń ṣe ń sìn? Oh, nípa ṣe tó ń bẹ̀rẹ̀. Good, jọ, ṣé wàá wá pick me lọ́fíìsì? Mechanic wèrè tó gbé mọ́tò mi lọ látàárọ̀ tí mo ní kó bá mi fix nǹkan bẹ́ẹ̀ kò tí ì gbé wá náà. Ẹ jọ, yeah, I'll be expecting you. Right, pàdé mi. Yeah, bye. Oh. Oh. Báwo làwọn people?
Ah, àdúpẹ́ iṣẹ́ ní. Nǹkan kó lè wá sí mi lọ́kàn. Lady tí ẹ padà gbà lọ́fíìsì lè ní.
Okay.
Yeah, mo rí ní rí wípé a lè lò fún nǹkan tá a fẹ́ ṣe yìí.
Ká lò fún nǹkan tá a fẹ́ ṣe, kí ni nǹkan tá a fẹ́ ṣe tí ká lò fún?
Good. Bí mo ṣe rí lady yẹn, ó jọ ẹni tó wà desperate láti ríṣẹ́. Irú ọ̀rọ̀ ọlọ́mọdé tá a fẹ́ ṣe, tá a bá gbé súnmọ́, tó bá accept ẹ, it's fine. Because nǹkan tí mo fi rí ní rí pé ó máa dá ní wípé kò mọ background ẹ, right? Ìwọ náà mọ background ẹ, kò ń ṣe ń tá a mọ̀ níbì kankan. Òun kẹ̀dẹ̀rẹ́ àti rí ní rí ẹni tó ń wáṣẹ́ tó ní ìdówó. Tá a bá máa sọ iye owó tá a ní fún, mo nígbàgbọ́ pé owó yẹn máa interest ẹ láti fẹ́ ṣe.
Báyọ̀, ọ̀rọ̀ tó sọ ọpọlọ wà ń bẹ̀. But do you think it's right to use a random person for such thing?
Very right. Ẹ torí pé ẹjọ́ múra yẹn gan ló ṣe fine jù. And again, tí mo bá máa bá sọ, mi ò ní jẹ́ kó mọ̀ pé ìwọ gangan ló ní ìdẹ. Èmi á kọ́ appear bí ìgbà tó yẹ pé èmi ni mo ní ìdẹ until tó bá tó sọ pé yes, òun ti gbọ́, òun dẹ̀ ti gbà láti ṣe. That is when I will now introduce you to her. What do you say to that?
Ah, okay, kò sí problem. Ó bá sọ pé ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Jẹ́ ká ṣe. Àbí ọkàn mi sọ wípé it will work out well.
Alábàárò mi, ẹnì kejì mi ò láàárín hílàhílo ayé, ìyá ìwọ ni mo rí o. Abiyamọ lọ́jà gbọ̀gbọ̀rọ̀, wàá dàgbà darúgbó. Ìyá mi dúró jẹun ọmọ, kí n rówó ṣètọ́jú ẹ̀. Máma yànkú máa kó abiyamọ. Abiyamọ lọ́jà rọ̀gbàrọ̀gbà o. Kí ni bàjẹ́ gbàgbé rẹ̀? Ọlọ́mọ lọ́láyé. Olúwa, ọlọ́mọ lọ́láyé. Fọ̀nà mi. Fọ̀nà mi Elédùà o. Olúwa, bọ́nà mi bá ṣú fọ̀nà mi. Ayé mi rèé pẹ̀rọ̀ sáyé mi.
Ẹ níbo ló ń lọ? Níbo ló ń lọ?
Mummy, ẹ kúrò lọ́nà. Mommy, stop blocking my way.
Why? Why should I go? Why should I leave? Why would I block your way?
Mummy, mi ò kì í ṣe ọmọdé.
Ọmọdé ni ẹ, ìkókó ni ẹ. Tó bá jẹ́ ọmọdé, if you are not a child, wà níyàwó lé.
Mummy, kí ló dé? Ṣé nǹkan mi wà lórí ọ̀rọ̀ ìyàwó yìí ni?
Ó wà.
Ṣé dandan ló fi marry ni, mummy?
By force by fire, you must marry.
By force by fire I must marry. Ẹ fẹ́ pa mí àbí? Ẹ dandan ni kí n marry? Kí ló dé báyìí náà? Mummy, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé dandan ló fi marry? Mo ní mi ò tí ì ṣetán, mo ní mi ò fẹ́ yàwó. Ah!
Eléyìí wàá fẹ́. Bíbí ni mo bí ẹ, òun láti bí tiẹ̀.
Bíbí lẹ bí mi, mo láti bí tèmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí n bá máa bí tèmi, but not now, not now, not now, mummy. Ah, kí ni? Ah, mi ò ṣọmọdé now. I'm an adult and I know what is right for me. I know when to marry, when not to marry. I know what to do at a particular time. So why are you forcing me to do what I don't want to do?
No, you are still a baby.
I am not a baby, mommy.
You are a baby.
I am not a baby.
Ọmọdé ni ẹ́. If you are You will have a woman in your home.
I am not a baby.
You are a baby, you are a child, you are still my child. If you want to get out of my control, you have to get married and have a woman in this house.
Mommy, tí n bá jọ ọmọ yín, but I am grown up enough to take my decision on my own. Mommy, kí ló dé now? Kí ló dé?
No.
Kí ló dé?
No, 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 no.
Ìyàwó, ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ ìyàwó. Ah.
No, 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 no. You must marry now.
Mommy, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba. Ẹ jọ̀ọ́, gbogbo bí mo ṣe wà yìí, ṣé inú yín ò dùn sí? Gbogbo nǹkan tí mo kó jọ yìí, ṣé inú yín ò dùn sí?
You are only lucky. You are only lucky to have gotten all these things. You are very, very lucky. Tó bá wá fẹ́ kínú mi dùn, kí ẹlẹ́dàá mi máa súre fún ẹ every second, you have to get married. And I want to see my grandchildren. I want to see my grandchildren running around, pulling my wrapper, jumping on me, jumping all over me. I want to have my grandchildren running around this house.
Mommy, question kan tí mo ní láti béèrè lọ́wọ́ yín sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, is marriage a greatest achievement in this life?
Yes!
Because wọ́n máa sọ pé o ò tí marry, o ò tí ṣe kíní kan, o ò tí ṣe gbá, ẹ máa sọ pé tọkùnrin ò bá tí marry, ẹ kò tí fulfill kíní. I don't understand why.
Bó ṣe rí nígbà ni bẹ́ẹ̀ náà lórí nísìnyí. Tó bá wà láyé, tó marry, tó bímọ, ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
So
O gbọ́dọ̀ nípa láyé, o gbọ́dọ̀ nípa kó lọ́mọ láyé.
Ẹ ń sọ pé téèyàn bá ti marry, that means the person is not responsible. Ẹ jọ, gbogbo eléyìí tí mo kó jọ yìí, ṣé marriage ló bá mi kó jọ? Àti ìgbà tí mo ti ṣetán ní school, even when I was in school, èmi fúnra mi gbà mí, mo tún máa ń support ara mi láti lọ sí school. Apart from owó tẹ bá fún mi, ẹ wá sọ pé dìdìrín ni mi. Ṣé dìdìrín lè ronú láti ṣe gbogbo yẹn?
Orí bẹ́ẹ̀ ni ẹ ṣe ń yọ̀, orí bó ṣe ń yọ̀. Ó dìgbà tí o bá ń fowó retirement tọ́ ọmọ mi ní gbà fún ẹ, mo fẹ́ rí ọmọ ẹ.
Is it about that? Am I not responsible like that?
You're just very lucky. Very, very lucky. And if you want to crown that success, you have to get married and have children.
Okay.
That means you have a complete and total success.
Okay, mo ti lọ yín. Can I go now?
You can't go.
Can I go now?
You can't go.
Mommy, ẹ jẹ́ kí n Mommy, ẹ jẹ́ kí n kọjá.
You can't go. Padà bí sí ẹ lọ́rùn
Kí ni mo gbé, mommy, kí ni mo gbé lẹ́yìn, kí ni mo gbé lẹ́yìn báyìí now?
You must marry o. Ẹ gbà, ta ni máa ké? Hey, you must marry.
Oh, okay,
by force by fire, you must marry o.
Mommy, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé bọ́rọ̀ ìyàwó lẹ́ẹ̀bà mi?
Ẹ òun náà ni.
Ẹ lè fẹ́ kí inú tèmi náà dùn. Mommy, ẹ ṣe fún mi ní time díẹ̀. Ẹ fún mi ní time now. Gbogbo bẹ́ẹ̀ ṣe wà lọ́rùn mi gan. You're stressing me. Ó dẹ̀ ti ó máa di kan mi. Ẹ wò, tí ò bá wọ̀, tẹ bá sọ pé ẹ.
Tó bá ní kí n má wà lé ẹ lọ́rùn, fẹ́ yàwó, fẹ́ yàwó, fẹ́ yàwó. Àwọn ẹgbẹ́ ti fẹ́ yàwó, wọ́n ti bímọ. I mean, ti stop ọmọ bíbí, wọ́n ti stop ọmọ bíbí. Ìwọ ò tẹ̀ tí bẹ̀rẹ̀, o ò tí pilẹ̀ṣẹ̀, o ò tí bẹ̀rẹ̀ sí, o ò tí ṣe foundation débi tó ti kọ́lé lé lórí.
Mommy, gbogbo àwọn tẹ̀sán pé wọ́n ti fẹ́ yàwó, wọ́n ti máa ṣe irú lifestyle tó ń live lẹ́fẹ̀ẹ́ kí mi máa live ni? Tẹ bá máa sọ́nsẹ̀, máa sọ pé lágbájá ti bímọ mẹ́rin, ó ti bímọ nínú yàrá kan. Àbí is that not it?
Yàrá ti wà, ilé ti wà, owó wà, iṣẹ́ wà, gbogbo ẹ̀ wà.
I think we have luck with her.
Okay.
Yes. Gbogbo test and everything tá a ṣe, ó jẹ́ kí n mọ̀ pé she is very, very fertile. Yes, and the womb wall is very, very okay.
Oh, that's nice. Impressive.
Yes, but there is one more thing.
Okay.
O ò gbọ́dọ̀ ní sex títí dìgbà tá a máa implant sperm yẹn sínú ẹ̀.
Okay.
Ṣé dẹ̀ rí irú ẹni tó bá fẹ́ ṣe irú nǹkan báyìí, you need to be always calm with her, you need to pamper her because it takes a lot of strength láti ṣe irú nǹkan tó fẹ́ ṣe fún yín. So ṣe gbọ́, ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ yín méjèèjì. So ìgbà wo la fẹ́ carry out?
As soon as possible, náà ni. So, màá get back sí yín very soon.
Okay, so ìgbà wo la máa make payment?
That's not a problem. Tó bá yẹ pé tó ní màá make payment bá ti bọ́ sí reception sí.
No problem, that's fine.
Ẹ dẹ̀ sure pé mi ò ní regret kan tí mo fẹ́ ṣe.
Are you kidding me? Lawyer, somebody is serious, sha. Eh? We are talking about 5 million naira contract here. Oh, mama make 500,000 naira monthly, even over 500,000 naira monthly. What am I even talking about? Ó wá sọ pé ṣé mo sure pé o ní regret nǹkan tó fẹ́ ṣe. Má gbàgbé pé apart from owó tó fẹ́ gbà, ibi tí wàá máa gbé, èmi ni máa provide ẹ̀. Oúnjẹ tí wàá máa jẹ, èmi ni máa provide ẹ̀. Èmi ni máa cater for everything. And she's here saying nonsense.
Young lady,
O ní láti calm down. Mo fi ń dá ẹ lójú kó tó dijú kó tó là. 9 months ti pé, ó ti yé ẹ. So anything at all tó bá need, pè mí, a máa provide ẹ fún ẹ.
Àbí?
Ó ti yé ẹ, o ò ní problem rárá.
Anyways, ṣé o ti ka agreement yẹn dáadáa?
Bẹ́ẹ̀ni sir.
O dẹ̀ understand nǹkan tó wà náà ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé o mọ̀ pé gbà tó bá tó bímọ tán ni wàá tó gba owó yẹn?
Bẹ́ẹ̀ni sir.
And if anything happens to that pregnancy, o ò lówó tó fẹ́ gbà o. Yàtọ̀ sí 10% tó máa jẹ́ owó compensation fún ẹ.
Mo mọ̀ sir.
Okay, good. So
Ẹ̀yin náà má gbàgbé 500 tí ẹ sọ pé máa fún mi ká tó tẹ̀ tó bẹ̀rẹ̀ rárá.
Of course, that's not a problem. As soon as the party sign kìíní ìtàn sí báyìí, máa fún ẹ ní 500,000 yẹn. All right. Ẹ bá mi fún ní kìíní kó sign, kí ni ọ̀dẹ̀ sign because it's a contract.
Tó máa sign sí i. Gbà.
Kí ló tó wọ́n ń gbọ̀n?
Ọmọdé ò débi ẹrù lẹ́rù ọba.
Madam, báwo dẹ̀ ni ara yín? Ṣé ẹ ṣóun pé ẹ feel any pain bóyá nínú, lẹ́yìn? Okay, ṣé orí òde fún yín? Ẹ jọ̀ọ́, if there is any pain, ẹ jẹ́ ká mọ̀. Then gbogbo àwọn medications tẹ́ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ṣe continue láti máa lò kó tó di pé tó máa wá.
Ẹ ṣé gan ni, doctor. So pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti ṣe ń sìn báyìí, I can now take her home, right?
Yes, but ṣe rí ipò tó wà báyìí, òun ní kẹ́ni wọn gbọ́dọ̀ ṣe wàhálà rárá rárá. Ṣe understand? Tó bá possible, tó bá bóyá inú lẹ fẹ́ gbé wọn lọ, ẹ make sure pé èèyàn wà pẹ̀lú àbí méjì, because wọn gbọ́dọ̀ dáná, wọn gbọ́dọ̀ ṣe wàhálà, wọn gbọ́dọ̀ ronú nírú àsìkò yìí tí tó fi máa padà wá ní 2 weeks láti wá ṣe test. Ọlọ́run lè máa jẹ́ kí ó jẹ́ sí positive lágbára.
Ẹ ṣé gan ni. I'll máa make sure pé mo ṣe proper monitoring. Máa bá a get ibi tí ó jìnnà sílé ọ̀dọ̀ mi láti lè máa monitor ẹ̀. Yes, àbí? Kò ṣáà ní máa gbé lọ́dọ̀ mi.
Wọ́n lè gbé pẹ̀lú yín náà, kò sí wàhálà títí tó fi máa wá fún test. Ẹ ṣe gbogbo nǹkan tí mo sọ fún yín, ipò ilẹ̀kẹ̀ lè wà, ẹ má ṣe wàhálà. So, see you in 2 weeks.
All right, thank you so much. Yeah, please come.
Welcome, sir.
Bridget.
Sir.
Yeah, báwo ni?
Fine.
Yeah. Yeah, this is my house. Bridget.
Sir.
Àríkẹ́ lélẹ̀. So, inú yàrá ọ̀dọ̀ ẹ̀ ló máa wà for now. Ṣé kò sí mò ń sọ yẹn? So, Àríkẹ́, ó máa wà lọ́dọ̀ Bridget for now.
Sir.
And tó bá ti dọ̀la, mo máa pe agent mi. So, ó máa bẹ get ilé. At least bí ó bá ti ju mini flat lọ.
Okay.
So, wàá wà bẹ́ẹ̀ títí tí wàá fi bímọ. Ṣé nǹkan tí mò ń sọ yẹn? So, that will be nice. Bridget, Show her the way.
Sir.
Also.
Demilade.
Yes.
Ẹ jẹ́ ká yára. Ẹ̀yin ẹ̀ ṣì yóò dáná.
Okay, Ẹ gbé sílẹ̀.
Jẹ́ kí rẹ̀, jẹ́ kí rẹ̀.
Mo ń bọ̀. So, oh.
Ó lè jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
Okay.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń bá lè dìyẹn sọ? Kí ni nǹkan tó wá ṣe nínú ilé? Kí ló ṣe nínú ilé mi báyìí tí ò lè gbé? Ó wá sọ fún pé ó fẹ́ lọ gbalé fún níta. Tó bá lọ gbalé fún níta, báwo ló ṣe fẹ́ monitor ẹ̀? Ṣé o ti gbàgbé ètò invest sínú nǹkan tá à ń sọ̀rọ̀ yìí ni? Àbó o ti gbàgbé ètò ìṣì máa ná? Kí ló tó ń ronú báyìí? Ok, tó bá lọ gbalé fún síta, báwo ló ṣe fẹ́ monitor oyún inú ẹ̀? Tó ayé dédé lọ́la tó sọ fún ẹ pé oyún náà òun ti disappear, kí ló fẹ́ ṣe sí? Kí ló fẹ́ sọ?
Then ó ṣetán àti lose owó tó yẹ kóun náà gbà nìyẹn.
Adémọ́ládé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? We need her more than she needs us.
But okay, fine, mo understand. But kí ló fẹ́ kí n ṣe?
Jẹ́ kó máa gbé bíbá yìí, ìyẹn á lè fún ẹ láyè láti máa monitor ẹ.
Kó máa gbé bí?
Yes.
And you think that's a nice idea?
Of course it is.
Ah, no, it's not. Because mo máa feel bí ìyàwó ni, and you know I'm not in for that.
Ṣé o lérò pé lè ready láti marry ni? Owó ló need. Tó bá dé ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, a máa fún lówó. That's all. Owó tó fẹ́ gbà ló need. Owó ta sọ ń pa fẹ́ fún òun ló need tó ṣe wà ń bíbá yìí kan ṣe kó bí ó fẹ́ wá marry. Yes, àti pé ṣé wọ́n fẹ́ máa ṣèṣe ọkọ fún ni?
Èmi ò ṣe ṣọ́kọ́ fún bọ̀, òun lè máa lọ feel bí ìyàwó náà kó fi pé ah, ilé kan wà tó ṣe rìngìdì yóò máa ọmọ yóò. Ah, okay.
No, no, no.
But anyways, mo ti gbọ́ nǹkan tó sọ. I will think about it.
Kí ló ń rò? Kí ló ti fẹ́ máa rò nínú nǹkan tá a sọ sílẹ̀?
Báwo ṣe ń sọ̀rọ̀ yẹn fún mi ni now? I need to process it and digest it kí n feel pé ah, it's a reasonable idea.
Má bínú, mo ti gbàgbé pé ó máa ń pẹ́ kí nǹkan tó yẹ, ó máa ń take few hours, so sorry, ó máa ń take few days. So after few days, wàá digest ẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ wàá ro nǹkan tó máa ṣe.
Exactly.
Mo ti understand, pẹ̀lẹ́.
Exactly. Ó yẹ kó mọ̀ pé mo máa ń process nǹkan mi.
Má wàá jẹ́ kí ilé má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ o ní láti tètè act fast, okay? Tá bá ti wọnú ilé padà, jẹ́ kó mọ̀, no, o tẹ̀ ní láti sọ fún un nígbà tó ń bá retí pé kí agent sọ pé ó máa wá, kó wá, tí kò wá, á ti mọ̀ pé ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé òun gbalẹ̀ fún un síta mọ́ nìyẹn. Má rò rárá o, no, no, má rò. O ní láti máa wà pẹ̀lú ẹ.
Master plan. I don't hear you.
Yes.
Mo ti gbọ́ now.
You need to monitor her.
Okay.
All right.
Okay, mo ti gbọ́.
Ẹ káàárọ̀ sir. Ṣé tí ń lọ bí iṣẹ́ ni?
Ibi iṣẹ́ kọ́ ni mò ń lọ. Mò ń lọ gym ni. Àbáṣọ tí mo wọ̀ ó ju aṣọ gym àbí? Ṣé ó ju aṣọ gym lójú ẹ̀? Because òun béèrè lọ́wọ́ mi sì pé bí àmọ́ lọ síbi iṣẹ́.
Ọ̀gá, ẹ má bínú, ṣé mi àti yín ti níjà ti tẹ́lẹ̀ ni?
Ah, kò sẹ́ni tó ń bẹ ìjà because wọ́n ló ń béèrè silly question.
Ẹ why tí mo ṣe ń béèrè bí iṣẹ́ tí ń lọ bí iṣẹ́ ni pé kẹ́ lè drop mi sọ́nà ni. Mo fẹ́ lọ rí àwọn family mi.
Kí n lè drop ẹ sọ́nà?
Bẹ́ẹ̀ni.
Did you hear yourself? Ṣé o gbọ́ nǹkan tó ń sọ? Are you okay? No, I'm asking you if you're sick or something. Because báwo ló ṣe máa sọ mi pé o fẹ́ lọ rán family ẹ? Ìwọ fẹ́ lọ rán family ẹ? Ṣé o mọ̀ pa agreement tẹ́lẹ̀ ni? That you must not step out of this house títí tó máa fi bímọ. Ẹ.
Ah, ẹ wo, ẹ bá mi sọ kọ́kọ́ tẹ́lẹ̀, tó bá yẹ pé ẹ bá mi sọ ni mi ò ní ṣe. Ah ah, láti bí oṣù 2 ń sìn, mi ò lọ rí àwọn parent mi, wọn ò mọ ibi tí mo wà, mi lè communicate pẹ̀lú wọn. Ah.
Jẹ́ pé mo bẹ́ẹ̀ sọ yẹn tẹ́lẹ̀ ni ò ní ṣe.
Mi ò ní ṣe o.
O ò ní ṣe. But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Did you read the agreement before signing it or not? Mo ń bi ẹ́, ṣé o kà á bó kà kó torí pé o sign ẹ̀?
Ojú mi blur gbà.
Ojú ẹ̀ blur gbà yẹn, ojú ẹ̀ dẹ̀ máa blur ọjọ́ alẹ́ ni. Yes now, mo ń béèrè question lọ́wọ́ ẹ̀ sìn báyìí, òun sọ mi pé ojú ẹ̀ blur. Òun fi sílé answer question tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Anyways, mi ò bẹ lẹ́jọ́. Amina!
Yes, boss.
Bridget!
Sir.
Bridget!
Sir.
Kí ló tẹ̀ ń ká mi lóhùn náà? Mo fẹ́ fún yín ní strict warning yìí ni. Ẹ wojú woman yìí dáadáa. For no reason, bóyá mo wà nílé ni o, àbí mi ò sí nílé, she must not step out of this house fún ìṣẹ́jú kan. Is that clear?
Yes, sir.
Eléyìí tó bá dẹ̀ fail láti ṣe nǹkan tí mo ní pé kẹ́ ṣe, iṣẹ́ á bọ́ lọ́wọ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, kí iṣẹ́ dẹ̀ tó bọ́ lọ́wọ́ yín, ẹ máa sun oorun two two weeks nínú cell. Tí mo ṣe ń jáde lọ́sìn náà, máa sọ fún gatekeeper wípé kò gbọdọ̀ jẹ́ kó jáde lẹ́nu gate. Is that okay?
Yes, boss.
All right.
Àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹn ni sà. Kíní kan ìdá kíní kan ló kọ àbí kí wọ́n máa
Jókòó. Mo ti wọ̀ ọ́.
Kí lẹ wọ̀? Mú lò ẹ̀. Níbo lẹ lọ tẹ́ wọ one chance? Ṣé wọ́n nǹkan tẹ́ máa wọ̀?
Ṣé rí nǹkan tó ga yín sọ lẹ́ẹ̀kan yẹn? Ẹ má dá wọn lóhùn. Tí wọ́n lọ sọ wọn sọ tiwa. Tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, inú mi máa dùn gan.
Ọlọ́run bá nìkan ló mú inú ẹ̀dá dùn. Tẹ́ bá ní pé ká má gbọ́ tọ̀gá, àwa gan ò ní gbọ́ tiyín. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Okay. Ṣé mo ti padà wọ one chance? Okay. Mo fẹ́ sọ fún yín pé mo máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but mi ò ní pẹ́ rárá. Mi ò ní lò ju ìṣẹ́jú 5 lọ. Kí n kò jáde kí n wọlé ni. Ẹ jọ̀ọ́, nǹkan tó dé bá mi ò ní dé bá yín. Mo fọlọ́run bá bẹ̀ yín.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run.
Ẹ má bínú. Ìyàwó ọ̀gá náà la pè yín. Ẹ sọ fún mi pé ẹ máa ń ta tẹ́tẹ́. Ẹ wá fẹ́ gbé gógó láàárín Arsenal àti Manchester United. Bóyá wọ́n gba 2-2 àbí 2-0. Èmi mọ̀ o, ẹni tó bá fi Arsenal tọrọ fún ilé ayé,
Tó bá ti ń ga báyìí kan náà yóò sì jábọ́.
Ìyẹn kọ́ ni mo bá yín sọ.
Bíbẹ̀ láyé Arsenal ṣe rí. Tí wọ́n bá ti ń gbégbá orókè, yóò sì di àárín ayé wọn sì jábọ́. Ayé wa ò ní jábọ́.
Àmín.
Bó ṣe jẹ́ nìyẹn. Èmi ò wá mọ̀, ẹ lè fún Man U ní 2, kẹfà Arsenal ní 0.
Bó ṣẹ́yìn gbọ́ nǹkan tí mo sọ.
Ẹni ẹ fẹ́ lá píopío.
Ah, mo ti wọ one chance.
Àní ṣòfò. Ogun tí níyì kò ní ìmọ̀ ò ní jẹ́ títí wa o. Àní fẹ́ àmì àdẹ̀ní fẹ́ ká máa rí yín fín torí ẹ̀ kì í ṣe ní àrífín.
Nǹkan tí mo bá yín sọ kọ́ nìyẹn.
Ẹ jókòó jẹ́.
Ah, mo mí pé ẹ máa gbádùn mi nínú ilé. Ẹ jọ̀ọ́.
A máa gbádùn yín.
Ẹ máa gbádùn mi.
Ṣé lesbian ni yín ni?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kíní pẹlẹbẹ àti kíní pẹlẹbẹ kọ́ máa fi gbára wọn. Ọlọ́mọ mọ̀ yọ̀rọ̀ nǹkan tá à ń sọ lọ́rọ̀ ti tèmi.
Àmì.
Mi ò lè ṣe, mi ò lè gbádùn yín.
Ah, mo dáràn. Níbo mo wá já sí báyìí?
Èmi ò mọ bí tẹ́ já sí. Ẹ̀yin kọ́ ni bàwásì tí mo lè bá sùn.
Ah.
Ẹ̀dẹ̀ kì í ṣe fàáyọ.
Ah, kí ló dé? Kí dẹ̀ ṣe? Kí ló kúkú dé gan-an? Bùrọ̀dá, kí ló dé tẹ sọ̀rọ̀ yín dóníkanra? À ń torí ọjà jà, ọjà níta ló ń jà lẹ́yìn ìkúlé òun. Ìgbà ara là ń búra àwé. Ẹnìkan kì í bú
Mo ní pé àwọn aṣọ tẹ ní kí n ṣe, mo ti ṣe gbogbo ẹ̀ tán. Ìwà mọ̀ bóyá kí n kó wọlé, kí n kó wọnú wardrobe, àbí kó sì wà ní orí dryer ń ta.
No, bá mi kó wọ yàrá náà.
Ẹ Wáńbé, kí ló sọ́nsìn?
Àwọn àǹtí náà ní kí n bá wọn yanjú aṣọ. Ìgbà tí mo ti wá fọ̀ tó ti gbẹ, mo wá béèrè pé ṣé kí n bá wọn kà wọlé, mo bá wọn fọ aṣọ pátá, bra. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ fi panty liner sí. Mo wá pé mo ti gbàgbé, mo ṣáà bá wọn yọ. Àwọn míì wà tó jẹ́ pé àwọn tight míì ti yọrun. Mo ṣáà bá wọn ṣe gbogbo ẹ̀.
Aṣọ, pátá, bra, tight. Ó kò fún ẹ kó lọ fọ.
Tight wà níbẹ̀ àti camisole.
Ìwọ náà dẹ́ gbà lọ́wọ́ ẹ lọ bá fọ.
Ah, 38 DD lọ́lọ́. Ọlọ́yàn.
Ó gbọ́. No, nǹkan tó sọ́nsìn sọ pé irọ́ ló pa. How many times mo ti sọ fún ẹ pé o ò ní right láti rán any domestic worker níṣẹ́ nínú ilé?
Sorry sir, sorry ma.
Eh? For whatever reason tó bá ṣe wà nínú ilé, you are being paid for it. So why tó ṣe wọn máa rán wọn ṣẹ́? Ṣé ọmọṣẹ́ ni wọ́n ni? Ṣé wọn ló dà wọ́n síṣẹ́ ni?
Ẹ má bínú sá, mi ò kí ń rán wọn iṣẹ́. Gbogbo nǹkan tí bá fẹ́ ṣe, èmi mo máa ń ṣe fúnra mi. But last week mo ti ń complain fún yín pé ó máa ń rẹ̀ mí díẹ̀. Torí ẹ̀ mo ṣe ní pé kó bá mi fọṣọ yẹn. Mo dẹ̀ sọ fún yín kẹ́ bá mi sọ fún dókítà, ẹ sọ fún wọn.
But that's not an excuse for you to go against my rule in this house. Wá, mo fi eléyìí fa ẹ létí. Tó bá tún repeat ẹ̀, tó bá tún repeat ẹ̀, wàá rí pípọ́n ojú mi o. Wàá rí pípọ́n ojú mi ni mo sọ fún ẹ yẹn o. And lórí eléyìí tó sọ pé ara ẹ ò yá yẹn, tí n bá ṣe tán sì máa bẹ́ẹ̀ pé doctor, so màá lè explain bó ṣe ń ṣe é fún doctor. Ah, bí tí bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ ẹ̀ṣọ́ ni kò ṣọ́ o. Mo fi ẹsẹ̀ ẹ tí wọ́n ránṣẹ́ tóun náà rán yàn ṣẹ́. So ìwọ ń káṣọ fún ọmọ ọ̀dọ̀ kó lọ fọ̀. Ó ò lọ́wọ́ àbí? Mo bí ẹni ò lọ́wọ́.
Ẹ má bínú sá.
Kí n má bínú. Ẹ má bínú, ẹ má bínú ló máa sọ all the time. Ó máa jẹ́ kí ó dàbí oníkanra, ó máa jẹ́ kí ó dàbí èèyàn burúkú.
Ṣé mi àti yín jà tẹ́lẹ̀ ni?
Èmi àti òní jà tẹ́lẹ̀ bọ̀, ó ń bí mi inú. Ó ń bí mi inú. Because kí ni reason tó máa ṣe káṣọ fún kó lọ fọ̀? Ó tún wá káṣọ nìkan fún o tún kó on this. Ó ò lójútì o, ó ò lójútì, you are very dirty. Because obìnrin ẹgbẹ́ ẹ̀ wọ́n ń bẹ for on this. Ó ní dirty.
Ẹ má bínú.
Pẹ̀lẹ́bẹ̀rẹ̀ ẹ. Ẹ má bínú, ẹ má bínú tó máa sọ all the time nìyẹn.
Ẹ má bínú sá.
Kí ló dé báyìí? Ó jẹ́ bẹ́ẹ̀rẹ̀ ẹ.
Ìgbà ara àwẹ̀.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Àpọ́nlé ò sí o. Àpọ́nlé ò sí fọ́ba tí olólórí nílé. Make hay while the sun is still shining. Ọjọ́ máa mi lọ, ṣèyí ó ṣe o, ọjọ́ mi lọ. Ṣèyí ó ṣe o, ọjọ́ mi lọ.
Àríkẹ́.
Yes.
Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan, ó kò fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ó fẹ́ rẹ̀ díẹ̀.
Yeah.
Ṣé o feel pé ó yẹ ká lọ yọjú sí doctor?
No. Kò ní ìdí, máa wà okay.
Are you sure you're gonna be fine pẹ̀lú bó ṣe ń ṣe?
Máa wà okay.
Àríkẹ́.
Yeah. I'm okay.
You're okay? Are you sure?
Yes.
Okay.
Yeah.
Àríkẹ́! Àríkẹ́! Mo sọ fún ẹ̀ náà pé Àríkẹ́! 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 Amina! Amina! Amina dà!
Mr. Demilade, mi ò lérò pé gbogbo àwọn àlàyé tí mo ṣe fún yín ẹ mú lò rárá o. Ṣé mo pé mo jẹ́ kẹ́ ẹ understand pé gbogbo kíní processing àti procedure kíní, ẹ má jẹ́ kó waste o. Àsìkò tó wà yìí, ó need rest. Kò yẹ kẹ́ máa fi ṣe wàhálà kankan rárá rárá, because first trimester ẹ̀ ló wà ẹ̀, and anything tẹ́ bá gbé lẹ́mìí gbóná, tínú ẹ̀ ò bá dùn àbí nǹkan kan, ó lè lead to threatening abortion, and I know you would not want that.
Doctor, báwo wà lára ẹ̀ báyìí?
Ó ti ń get better, but ó kàn ṣì ní láti rest ni.
Oh, thank goodness. Ah, Ọlọ́run ṣeun. Doctor, ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àgbálẹ̀ mi.
Ṣé kí n má tán ẹ? Ẹ lè má ní luck next time.
Ma, file Mrs. Adétúyì tẹ̀tẹ̀ ní kí n mú àná.
Okay. So patient tó wà ní ward 2 yẹn ńkọ́?
Wọ́n ṣì ń sùn lọ́wọ́, but tán bá ti jí, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Okay, no problem. Ẹ̀yin lè máa lọ.
Okay ma, ẹ ṣé ma.
Hello.
Hello, doctor.
Mr. Bayonle, ẹjọ́ ọ̀rẹ́ yín ni mo fẹ́ fi sùn yín.
Ṣé kò sí?
Ẹ kó má bàa sí ni.
Demilade, I don't understand. How many weeks ni mo fi lọ? Just few weeks. Gbogbo nǹkan tó ti sáré ṣẹlẹ̀. 9 months péré, kò kàn ní sùúrù fún 9 months kọ́ mọ́ ifi bímọ, òun ló tún ṣe ti Demilade. Kí ló dé tó ń ṣe báyìí now? Why you like this?
Kí ló dé now? Kí ló sọ pé mo ṣe fóun? Àbí ṣé dókítà sọ pé mi ni mo responsible for spotting ẹ ni?
Ẹ ṣe bí torí kò lè máa monitor ẹ ni mo yẹ sọ pé kó máa gbé mi báyìí, àbí torí kan tí mo fi suggest pé kó máa gbé mi báyìí kọ́ nìyẹn ni?
Ok, mo ti gbọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ́ ṣàlẹ̀ kúrò lórí yẹn.
Jẹ́ kí n tẹnu mọ́ wọn ní kokoko làárọ̀ fadití, jẹ́ n tẹnu mọ́ kó lè gbọ́ kírú ẹ̀ lè má ṣẹlẹ̀ mọ́.
A ní kò ní ṣẹlẹ̀ mọ́ sẹ́. Ah, èmi mo ṣáà ń sọ fún ẹ pé kò ní ṣẹlẹ̀ mọ́. That's okay. Anyways, ṣàlẹ̀ jáde.
Lọ síbò?
Lọ sí anywhere, like ká lè lọ sí lounge kan. Ibo ló ń lọ?
Mo ti lọ, ó ti sú mi, mi ò ṣe mọ́. Ah, mi ò lè torí owó kí wá sọra mi sínú ẹ̀wọ̀n. Mi ò ṣe mọ́. And then nǹkan tẹ́ fi sí mi lára, kẹ́ mọ bẹ́ ṣe mọ́ wá gbé kúrò. Tẹ́ bá dẹ̀ mọ bẹ́ẹ̀ fẹ́ yọ, bóyá kí n bá yín yọ dànù.
Sísí mi. Bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣe gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, wọn ṣe kọ́kọ́ fún mi, ó ṣáà ti sú mi, mo ti ń lọ. Ẹ jẹ́ kí n máa lọ, ó ti sú mi. Ah, ogun má ṣù má tọ̀, mi ò ṣe mọ́ sẹ́.
O má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, wo wàhálà wa. Bí mo ti ṣe dé ni mo ti ń bá wí. Ká ló tẹ́tí sílẹ̀ ni wàá ti máa gbóhùn mi láti ẹ̀kan tí mo ti ń bá wí. Má bínú, anything tí o bá ṣe fún ẹ, we are sorry, please.
Ṣùgbọ́n Báyọ̀lé, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi, ó kò ti sú mi ní mi lè torí owó kí wàá para mi. Mi ò lè jáde, mi ò lè ṣe anything.
Má bínú, ṣùgbọ́n and ó mọ̀ kan, màá bọ̀rẹ̀ mi sọ̀rọ̀, a máa increase owó tá a fẹ́ fún ẹ.
Ẹ wo, ṣebí torí owó mo ṣe ṣe ókè, mi ò fẹ́ wo yín mọ́. Ẹ fi mí lẹ̀, ó ti sú mi, mi ò fẹ́ wo yín mọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ah, ogun máṣu máa tọ̀, mi lè jáde, mi ò lè ṣe anything. Ah ah, kí ló dé?
Okay, look, kí ni nǹkan tó fẹ́ gangan? Anything tó bá fẹ́, we are ready to do it. Kí ló fẹ́?
Ok, tẹ bá ti mọ̀ pé ẹ máa ṣe nǹkan tí mo fẹ́, mo ní òfin, but tẹ bá ti mọ̀ pé ẹ ní ṣe, ẹ jẹ́ kí n tètè máa lọ sìn.
We are ready, a máa ṣe.
Kí làwọn òfin náà?
Okay, but ó ní kí làwọn òfin náà, ó ready láti ṣe, má worry.
One, ẹ máa jẹ́ kí n máa jáde. Ibi tí bá ti fẹ́ lọ, ẹ máa jẹ́ kí n lọ. Secondly, àwọn ló máa tọ́jú mi. Kò ń ṣe lè tó máa sọ pé àwọn Àmínà àti Bridget ló máa tọ́jú mi. Ẹ̀yin lẹ máa tọ́jú ọmọ yín.
Kí ló sọ ń sìn?
Ẹ máa tọ́jú ọmọ yín fúnra yín.
Ṣé ò ń gbọ́ orí bó ṣe ń bá mi sọ̀rọ̀? Ó ń sọ fún mi sìn pé èmi ni màá máa tọ́jú òun. Kí ni mo gba maid fún?
Ó ní right láti sọ̀rọ̀, ó ní right láti sọ̀rọ̀, ó yẹ ká máa bẹ ni, kò ń ṣagídí tó lò.
Ẹ wo, bùrọ̀ Báyọ̀, kò tẹ̀.
Ṣùgbọ́n
Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ wo Ẹ bọ́ yín lagídí.
Ti tó. No, it's okay. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ìwọ náà jẹ́ ká wò ó, jẹ́ ká ro kíní fúnra wa.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó ti pọ̀ jù nígbà tí ó ń ṣe pé kò ní house help. Please, má jẹ́ ká lọ débẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá kàn fowó kún owó ẹ̀.
Ẹ wo, kò sí wàhálà ńbẹ̀. Tó bá ti mọ̀ pé wọn ò lè ṣe, ẹ jẹ́ kí n máa lọ. Mi ì fẹ́ wàhálà. Ah.
Èmi ṣetán láti bá a ṣe gbogbo nǹkan tó bá yẹ kó máa ṣe fún ẹ. I am ready to do it.
Bọ̀dá Báyọ̀lé, ẹ lè bá wọn ṣe anything. Ṣé ìlẹ̀ lọmọ ni? Ẹ wẹ́n tó lọmọ, ara ọmọ ò ta wọn. Ẹ wọ́n bá yẹn jókòó síbẹ̀ tó sọ pé àwọn lè ṣe kankan. Kí ni mo béèrè tó pọ̀ jù? Kí ni mo ti béèrè pé kó máa tọ́jú ọmọ wọn?
Ẹ òun lèmi
Tó bá pé wọ́n ní ìdẹ̀ ni, wọ́n máa ṣe fúnra wọn náà. Wọn ò ní ìdẹ̀ ni, ẹ bóyá kí lọ bá wọn bàjẹ́ dáhùn, torí tó bá ní ìdẹ̀ ni, wọn ò ní sọ pé àwọn lè ṣe anything torí ọmọ. Ẹ̀yin gan tí ò ṣe pé ìlẹ̀ lọmọ gan, ẹ wọ́n yín ka yín lára. Wọ́n jókòó síbẹ̀, wọ́n sọ pé àwọn lè ṣe. Kí ni mo béèrè tó pọ̀ jù?
All right,
Will be, will be, will.
If that's what you want, I will do it.
Better.
If that's what you want, I will do it.
Demilade, you will.
I will do it, Mama. Ṣebí kí n máa.
Ẹ máa máa tọ́jú Tinúkẹ́.
Ẹ mama máa tọ́jú ẹ.
So, the case closed. Ṣe lè gbẹ́rù wọlé padà.
Ẹ ṣé.
You're welcome.
Well, I had a busy day at work today. Ó ti rẹ̀ mí, mo fẹ́ wọnú ilé lọ kí n lọ rest.
Ah, tí mo kò ti bá ti wo program yìí tẹ́ mo gbé mi lọ mo kó sùn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Tinúkẹ́ ló sọ bẹ́ẹ̀ o.
But ó yẹ kó mọ̀ pé èèyàn ò lè possible lẹ́ni now. Maybe tomorrow. Besides, kí la jọ fẹ́ máa rìn kiri fún? Táwọn èèyàn tó bá mọ mọ́mì rí tó bá rí wa papọ̀, kí ló fẹ́ kọ́ máa sọ? Kọ́ máa sọ rubbish kiri àbí? Ó yẹ kó understand now.
Ah, ṣé fẹ́ máa deny Tinúkẹ́ ni? I will cry. Tinúkẹ́, ṣe bí daddy ẹ ṣe ń fìyà jẹ mí sí, ṣó ti rí?
Oh, it's okay, it's okay, it's okay. Màá wọnú ilé lọ́sìn, màá lọ change, then màá lè gbé ẹ lọ ra nǹkan tó bá fẹ́ rà. Is that fine?
Yes.
I've been caught in the life once before. I say I wouldn't cry, no, no. If you close your door at me, oh, Even if you close the door of your heart.
Àríkẹ́. Àríkẹ́. Pẹ̀lẹ́. Káàárọ̀. Pẹ̀lẹ́, má bínú pé mo dárun mọ́ ẹ lójú.
Àtọ̀.
Yeah, sorry. Mo ní kí n wá sọ fún ẹ ní pé mo ti fẹ́ máa lọ sí gym.
Eh?
Mo ti ṣetán tí mo fẹ́ máa lọ sí gym.
Okay.
Yeah, all right.
Ṣé ti sin nǹkan tí Tinúkẹ́ fẹ́ jẹ?
Oh, mi ò tí ì sí nǹkan tí Tinúkẹ́ fẹ́ jẹ, but ìyẹn ò le. Tó bá ṣetán, o lè sọ fún Àmínà tàbí Bridget, so kan sí nǹkan tó bá wù Tinúkẹ́ láti jẹ, wọ́n máa prepare fún.
Ah ah, ẹ ṣe máa sọ pé kí Amina àbí Bridget kó dáná nǹkan tí Tinúkẹ́ fẹ́ jẹ? Ẹ mọ̀ pé daddy ló máa ń like kó máa dáná fún náà. Ah.
But mo ṣe sọ tán sí náà pé mo ń lọ sí gym. So, àti pé Àmínà máa mọ irú oúnjẹ tó lè sè fún Tinúkẹ́ náà. Ó máa mọ, so jẹ́ kí mi tètè máa lọ.
Kò lè mọ̀. Ah, ẹ stop ẹ, tó bá jẹ́rẹ́ jàre, ẹ lọ sí kitchen kẹ́ lọ dáná. Ah, ẹ dẹ̀ ń sọ ohun kọ́ ẹ̀ ń parẹ́. Ah.
Nǹkan tèmi ń rò ni pé kémi kọ́kọ́ lọ sí gym. So tí n bá ti wá padà dé, then mo máa prepare
Special meal fún Tinúkẹ́, ṣé nǹkan tí mò ń sọ yẹ?
Ṣé fẹ́ kí ebi pa Tinúkẹ́ kú ni?
Òun náà nìkan tí mò ń sọ pé tí n bá ti dé láti gym, máa wá sè fúnra mi.
Òkè kébi pa kú.
No, ebi ò lè pa Tinúkẹ́ kú.
Ẹ lọ sí kitchen kẹ́ lọ dáná. Ah, kódà gan, ó yẹ kí tí wá báyìí látàárọ̀ bọ̀ ìròjú tó ń ṣe mí àti dìde ni mo ṣe ní kí n wá.
Ok, mo ti gbọ́. Kí wàá ní Tinúkẹ́ fẹ́ jẹ?
Rice and stew náà nìkan tí mo jẹ lánàá. Kó tó wo Tinúkẹ́ jẹ nìyẹn. Kí tètè ṣe kí ká ní ṣe ṣe máa ṣe.
Mo ti gbọ́, but owó ni mo san sí kí ni owó mo fi register sí gym náà. Ẹ ṣé omi kàn máa waste ni tí mi ò bá lọ náà, owó yẹn máa waste. But anyways, máa lọ sí nǹkan tó Mi ò sọ̀rọ̀ sí Tinúkẹ́, máa lọ.
Ṣé máa sọ̀rọ̀ sí Tinúkẹ́?
Tara.
Tara kí ni? Kí lélẹ̀?
Nǹkan tó sọ pé ó fẹ́ ni náà. Ìwọ tí ẹ kọ́kọ́ taste ẹ̀ náà, wà á rí pé ó tún dùn ju tàná lọ.
Ah, ìgbà mo sọ fún yín pé mo fẹ́ jẹ oúnjẹ, yé stop ẹ̀ náà.
Ah, ìwọ ló sọ pé ó fẹ́ rice and stew. Ó sọ pé Tinúkẹ́ fẹ́ jẹ rice and stew, rice and stew náà mo dẹ̀ gbé wáyé náà.
Ẹ wọ́n ti sí mi jàre, rice and stew wo ni? Mo ní party jollof. Ah, ṣé ìgbọ́n nǹkan tí mo sọ ni?
Party jollof kill you there. Oh, sorry. No, nǹkan tí mò ń try láti sọ ni pé rice and stew yìí wà okay.
Ń sí mi, mi ò fi like really.
Ah, káì náà, má sọ pé ó ń rùn sí ẹ, wo wàá like ẹ̀ torí pé ó ti taste ẹ̀ ní sórí tó bá taste ẹ̀ wàá like ẹ̀, ó ti máa fi bẹ́ẹ̀ yẹn.
Irọ́, party jollof mo ní mo fẹ́ jẹ, rice tó ṣe ń party.
Ibo ló ti fẹ́ kí n rí party jollof náà? Kí ni nǹkan tó ń sọ yìí? Ah, crave for another thing, má crave fún party jollof.
Ẹni sùúrù.
Tí mo máa wá party kiri ni. Ah, ibo ni mo fẹ́ máa wá ibi tó ti ń ṣe party kiri lọ? Tí má dé ibi tó ti ń ṣe party kan, kí ni mo máa sọ pé ó ṣẹlẹ̀? Máa sọ pé ẹ o ẹ mo ní party jollof, àbí kí ni máa sọ pé dé?
No, ẹ máa jókòó bí àlejò náà dẹ̀ máa serve yín.
Oh, mo máa jókòó bí àlejò, wọ́n máa serve mi. Tó bá serve mi tán kọ̀, máa ní ẹ fún mi ní nylon kí n dá sí.
No, ṣe bí máa gbé cooler dání.
Mo máa gbé cooler dání. So tí máa gbé cooler dání, kí ni máa sọ fún wọn? Màá ní pé àpé ẹ bá mi bóúnjẹ síbẹ̀ ò, Tinúkẹ́ fẹ́ jẹun o, mò ń gbé lọ sílé fún ìyá Tinúkẹ́ o. Stop ẹ, Àríkẹ́, stop ẹ, má ṣe bẹ́ẹ̀ now, I won't do that.
Tinúkẹ́ máa ké.
Wọ́n kí Tinúkẹ́ bá máa ké, kí Tinúkẹ́ ya ké ni o. Bá kí Tinúkẹ́ mu ice cream ọ̀ kó tún dárúkọ nǹkan mi, but that party jollof, I can't give you party jollof.
Kí Tinúkẹ́ ké.
Ẹ náà, kí Tinúkẹ́.
Ó máa ké o.
Ó fẹ́ kájọ máa kí bá kébi náà sọ́pọ̀ Tinúkẹ́ kájọ máa.
Ah, ṣé fẹ́ máa sin Tinúkẹ́ jẹ ni?
Mi ò sí Tinúkẹ́ jẹ, mo kàn fẹ́ support Tinúkẹ́ kájọ máa ké.
Ṣé mí nẹ̀ ni? Mo mọ̀ já sí báyìí. Ah, Tinúkẹ́ bàbá.
Ọ̀rọ̀ Tinúkẹ́ o stress mi ti kẹ́. Kí ni mo fẹ́ jẹ kí Tinúkẹ́ náà jẹ rice tí mo gbé wá? Báyọ̀lé, wo, I'm tired of this bullshit. Ah, kí ló dé now? Ọmọ yìí ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi. Ah, and she's acting as if I'm not going to pay her. Kí nìkan tó dé? Kó lè máa wo, ìwọ ló kó mi sí gbogbo rédèrèdè yìí o. Mo sọ fún ẹ, mo ní mi ò wà interested. Ìwọ ló ń sọ fún mi pé ẹ jẹ́ ká lọ ọmọ yìí, jẹ́ ká ṣe gbá, jẹ́ ká ṣàwo. Now, wá wo gbogbo nǹkan tó kàn ń ṣe. She practically control my life now. Mo dẹ̀ ti mọ nǹkan tí màá ṣe. Tí n bá ṣe délé ńsìn báyìí, I will send her out of my house. Yes now. Ah, kí ni gbogbo nonsense yìí? Wàhálà yìí ti fẹ́ pọ̀jù fún mi o. Ó ti ń pin mí lẹ́mìí o. Ó ti ń pin mí lẹ́mìí o. Ok, mo ń gbọ́ ẹ. Àní mo ń gbọ́ ẹ sẹ́, máa sọ̀rọ̀.
Ó jẹ́ ṣe sùúrù fúnra ẹ̀, Demilade. Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá? Ṣó make sense sí wọ gan? Òun rin ìrìn àjò ọlọ́jọ́ 9, ó ti ń rin ọjọ́ 7 ń bẹ̀, ó ti ń gbẹ́nu lé ọjọ́ kẹjọ, ó wá sọ pé ò ṣe mọ́. Demilade, ṣé iṣẹ́ ayé ni ká pe léyìí ni àbí kí ni? Look, tó bá jẹ́ pé iṣẹ́ ayé ni, èmi ò ní gbà fún ẹ. Mo mọ̀ pé ó ti sú ẹ lóòótọ́, àmọ́ sùúrù tó lọ́jọ́ ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, please, nǹkan tó ń rùn mà tó tán. Gbogbo adé já sọpẹ́ lágbára Ọlọ́run. Ó dé mi lójú pé ọpẹ́ ló máa padà já sí.
Mo ti gbọ́. Okay. Alright, sùúrù náà lè máa sọ pé kí ọmọ máa ní. Okay, kò sí problem. Alright, ó ṣé gan. Thank you. Kí ni gbogbo Ló máa control yẹn, ó máa sọ pé I want to eat this, I want to do that. Okay, sùúrù tó lọ́jọ́ ni, just like what Báyọ̀nlé sọ. Kò sí problem.
Whitney tó jẹ́ ajá mi gan tí mo máa ń nà pò lọ́bùn kò lè sórí tébù báyìí.
Àwọn ọmọ ọ̀hún kí wọn tọ̀nà ẹbí yẹn wọ́n ṣe máa ń ṣe lélẹ̀.
Orí ìwọ ọmọ tó níran tó máa ń sọ ọmọ ọ̀dọ̀ nílé ọmọ tí ò níran kí
Ọ̀nà ló jìn, ẹrú mi ní bàbá.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Kí ló ṣẹlẹ̀ tí gbogbo bí wà messed up báyìí?
Àwọn madam ní wọ́n litter gbogbo orí tébù.
Àwọn madam?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn madam wo?
Àwọn ìyá wa.
Àwọn ìyá wo? Ìyá ẹ̀ wo ló gbé sílé tó sọ pé àwọn ìyá yín?
Ẹ má bínú sà.
Àǹtí.
Àǹtí ẹ̀ wo?
Àǹtí tẹjọ́ ń gbé.
Àríkẹ́.
Ẹ̀hẹ̀n, àǹtí Àríkẹ́.
Àríkẹ́ ló litter gbogbo bí báyìí.
Nǹkan tó tiẹ̀ wá funny ni pé kì í ṣe pé wọ́n jẹ, wọ́n kàn mú wọn bó gbogbo ọ̀gẹ̀dẹ̀, wọ́n sì lọ dáná, wọ́n sì kó èpò sórí tébù.
So ló wá ṣe gbogbo bí yamayama báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, fine. Ká ti assume pé orí tiẹ̀ ò pé. Ṣé kò yẹ kẹ́yìn lu ọpọlọ orí yín kẹ́ mọ̀ pé ó yẹ kẹ́ clear bí?
Ẹ ṣé. Nígbà tí àǹtí Àríkẹ́ fẹ́ máa lọ, àǹtí Àríkẹ́ fi wọ́n sílẹ̀. Wọ́n ní pé ṣì wò ó, wọ́n ní ẹ wò ó, wọ́n ní àìrọ́mọlẹ́yìn ọ̀ka, àìrọ́mọlẹ́yìn ìjọ tásìyìn ní kọ̀dọ̀ aṣọ́bora ẹ̀ lápò. Wọ́n ní pé ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ ní àìrọ́.
Ẹ ẹ ẹ ó ti tó. Èwo lògèdè inú ilé mi? Ó lè bẹ̀rẹ̀ sí ń kálẹ̀ ẹ àìrọ́mọlẹ́yìn kan, àìrọ́mọlẹ́yìn jòǹdó jọ o.
Wọ́n wá fi ṣe ní ìkápá, wọ́n ní pé ẹnikẹ́ni tó bá wá pack nǹkan táwọn ṣe sórí tébù tí ò kì í ṣe ẹ̀yìn ọ̀gá, wọ́n ní pé ẹni náà ò ní finú ṣe oyún débi tí ó fi ẹ̀yìn gbọ́mọ kan. Mo ní àhà, kò yẹ kó lè tí wọ́n ní àlọ́ lámilámi lẹ́nìkan ẹnìkan ẹ̀rá bọ̀ ẹ̀. Wọ́n ní pé téèyàn bá ṣe, táwọn kan bá ṣiṣẹ́ látàárọ̀ di alẹ́ báyìí.
Ẹ́ẹ̀, àwọn ti tó sẹ̀. Kí ló dé? Ṣé ọmọ babaláwo ní ẹni? Ó lè bẹ̀rẹ̀ sí ń ka gbogbo ẹlẹ́ látàárọ̀ gidigidigidigidi, kí ló ṣẹlẹ̀?
Wọ́n súnmọ́ Lálùdé.
Ó jìnnà síbi táfà tó mú la, orí ẹ̀ burú ni.
Ẹ̀sìn.
Dúdú ni ó, funfun ni mí.
Wẹ́ẹ́ ló bàjẹ́.
Anyways, ibo l'Àríkẹ́ wà?
Ó wà nílé.
Ó wà nílé. Okay, so in as much as tí o ti sin bí ń sìn, ẹ̀yin lè pack gbogbo bí kẹ́ clean bí up.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká clean ẹ̀ sà. Ẹ wò bí mo ṣe wà yìí, màámi ti pè mí lé, wọ́n ní kí n mọ́kọ wá, mo dẹ̀ fẹ́ finú ṣoyún tí màá dẹ̀ fẹ̀yìn gbọmọ pọ̀n. Ẹ jọ̀ọ́.
DJ YK tí ó bò tí ó ti rẹ.
Set àwọn gist lover lẹ́yìn náà.
Pẹ̀lẹ́ igi ewédú ló máa wó pa.
Anyways, ẹ̀yin méjì, ó yá. Ẹ kúrò bí, ẹ kúrò bí, ẹ kúrò bí, ẹ get out.
Yes, sir.
Yes, sir. Wọ́n ní pé kí lẹ fẹ́ jẹ?
Tí mo sọ fẹ́ pé bí ń pa mí ni.
Omi ń kọ́.
Àmì lọ́sọ̀rọ̀ ẹ̀ dàrú ni.
Ṣé o gbọ́ látàárọ̀ tí mo ti ń kí ẹ?
Ó dáhùn.
Ò ń kà mí náà. Anyway, ṣó ti rí àwọn aṣọ tí mo kó sí bedroom tó máa bá mi fọ?
Fẹ́ bá yín fọ. Mo ráwọn aṣọ ń bẹ, mo rí bra, mo rí pants.
Gbogbo ẹ̀yẹn náà ló máa bá mi fọ.
Ah, àǹtí, ó yẹ pé ti ní dí mi ṣe àbẹ̀ mi ṣe à mo rí lọ sí. Ní ọjọ́ kìíní àná, tẹ́ bá gbàgbé, tẹ́ ti gbàgbé ni. Ọ̀gá ní kí mọ̀ tẹ́ bá yín fọṣọ. Ámbèlè tàṣẹ pátá àti bra tẹ̀ kó síbẹ̀. Má wò pé ah, òun ò lóyún mọ̀ ga o ni mo rí discharge kan ló white ló gan pa láì ṣe starch. Mo ní ah, ó àwọn eku bá tẹ ilé yìí, ibi palapolo dé o, àwọn eku ọkàn ìjẹ̀lẹ̀ ọ̀wọ̀ pé ah, ṣé ṣúgà ni èyí ò rò pé starch ni. Wọn pé torí pé àwa ìlà plate àmọ́ bí kínní àwọn ẹlòmíì sì wà olóòrùn ẹlẹ́jà dídí, àwọn ẹlòmíì oríṣiríṣi òórùn. Àbí ọ̀gá ṣe fẹ́ sọ pé kí wọ́n bá wọn fọ aṣọ mọ́ lọ́jọ́ wọn ni ah, wọ́n ti wá kó pátá àti tight.
Sórí ẹ pé.
Sá má.
Èmi mo bẹ sọ̀rọ̀. Ó dà pé o ti ríṣẹ́ sí Kòsọ̀fẹ́ àbí? O ṣù. Mo ní kó lọ ṣe nǹkan, òun ká mi lóhùn.
Ta ló ní kó lọ ṣe, èmi àbọ̀gà? Lọ síbi tí mo rán ẹ.
Ẹ ní nǹkan mi tẹ́ fẹ́ fọ, ẹ fọ footmat.
Tíṣẹ́ bá ń wù ẹ̀ṣọ́ lè ká gbogbo cotton kó lọ fọ̀. Ó dàbọ̀. Mo yìí rí.
Èèyàn ṣe finú tán. Yes, ma.
Ṣó fẹ́ ka national anthem ni?
Mo lè ka pledge tẹ́ bá fẹ́.
Ó dàbọ̀.
Ọ̀gá.
Well, ó ti rẹ̀ mí. Mo fẹ́ wọnú ilé lọ́sìn kí n lọ sùn. So tó bá ṣe tán tó fẹ́ sùn, o lè pe Bridget tàbí Amina kán lè assist ẹ láti wọnú yàrá.
Ah, irọ́ o, ah, tí mo rò pé tí bá wo program yìí tán, ẹ máa mú mi wọlé lọ sùn. Irọ́ o.
Ok, ìyẹn ò ṣe problem. Nǹkan tó wàá ṣe ni pé tó bá ti ṣe tán, o lè sọ fún Amina or Bridget náà kán wá pè mí nínú yàrá, so màá wá mú ẹ wọlé.
A ní rárá sẹ́, Tinúkẹ́ sọ pé rárá, ó máa sunkún o.
Ṣọmọ ikọ́ ló máa pa mí báyìí? Àbí kí ni gbogbo eléyìí? Anyways, nǹkan tó kù tó nǹkan tá à ń bá bọ̀. Oṣù kan náà ló kù tí gbogbo nǹkan tó ń rún àfi tán lẹ̀.
Ah, ẹ kúlẹ̀.
Káàbọ̀.
Yeah.
Àríkẹ́.
Yes.
Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kò yẹ kí n máa bí ẹ́.
Okay.
But for the fact that we stay under the same roof, I need to ask. Because táwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi pé níbo ló lọ, ó yẹ kí n lè sọ ní pàtó ibi tó ti ń bọ̀, ibo ló ti ń bọ̀.
Mo appreciate pé ẹ béèrè, but ẹ má worry, I'm fine. Thank you very much. I'm fine. Ẹ má worry, I'm fine. I'm serious. Ẹ wo ti rẹ̀ mí, kí n wọlé lọ kí n lọ relax there. I'm fine now.
Okay.
Okay.
Is this love, is this love that I'm feeling? Ṣé ìfẹ́ lèyí? Ṣé ìfẹ́ rẹ̀ o? Is this ṣé ìfẹ́ rẹ̀ o? That I'm feeling? Ṣé ìfẹ́ lèyí? Ìfẹ́ mi ṣe ní ibi òjòjò. Is this love? Ìfẹ́ pani bí ọtí. That I'm feeling? Ìfẹ́ ṣe ní bí òjòjò. Ṣé ìfẹ́ rẹ̀?
Ìwọ ló máa lọ defend ẹ o, because ìwọ náà ló kọ proposal yẹn. Ó mọ̀ pé mi ò ní lè travel nsìn. Mo máa ní láti dúró sílé kí n máa monitor ọmọ ẹ̀ because ó máa bímọ any moment from now.
Démiládé, ta ló bẹ̀ sọ̀rọ̀ proposal? Nǹkan tí mò ń bá ẹ sọ ni pé ṣé o wà okay pẹ̀lú ẹ̀? That's all.
It's okay now, it's fine. Mo wà okay pẹ̀lú ẹ̀. Ah, ó mọ̀ ìgbà tó sọ̀rọ̀ proposal yẹn, gbogbo mind mi ni pé o fẹ́ kí n lọ defend ẹ̀. So torí ẹ̀ lèmi ṣe ń sọ pé ah, èmi ò ní lè tẹ̀lé ẹ lọ.
Pẹ̀lẹ́, expectant father.
Èmi nìyẹn o.
Daddy lọ́la, ọmọ náà dé tán.
That reminds me, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tí mi ò understand.
Kí ni?
Ọmọ yìí ni Àríkẹ́.
Kí ló ṣe?
Ó ń rin àwọn ìrìn kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí kò yé mi. Yeah, fine, òun náà ló sọ pé ká fóun ní free movement, pé òun kóun lè máa lọ síbi tí ó bá wù òun. But ẹnujọ́ mẹ́ta yìí, ó kàn máa jáde, kò ní sọ ibi tó ń lọ. Even sometimes she goes out twice in a week. Tó bá dẹ̀ dé, tí n bá bí pé, "Ah, ibo ló lọ, ibo ló ti ń bọ̀?" Á ní kí n má worry, pé òun wà okay, òun wà ní safe hand. Ọmọ, mo kàn ń rò pé ṣé kò ń ṣe pé ọmọ yìí ti lọ ń rọ́kùnrin mi.
Kò yé mi.
And mo ní mò ń rò pé kó má lọ jẹ́ pé ó ti lọ ń rí ọkùnrin mi.
Démiládé.
Yes.
Ṣé kò ń ṣe pé o ti ń fall in love pẹ̀lú ọmọ yìí?
Ah, ah,
Well, kí ló mean?
Ó ti ń sọ̀rọ̀ bí ẹni tó ń jowú.
Ah ah, stop it now. Ah, guy, you okay?
Anyway, nǹkan tí o notice, all right. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, má jẹ́ ká ṣe bí ẹni tó ń jowú. Ìwọ kan wà máa ṣọ́ díẹ̀díẹ̀ kó lè fi mọ̀ bóyá ọkùnrin ló lọ ń rí lóòótọ́.
I know, kò tẹ́ ṣe pé mò ń ṣọ̀nà, but me, I'm only concerned about my baby.
I It's right for you to be concerned about your baby.
So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Àmọ́ síbẹ̀síbẹ̀, o tún ní láti máa ṣọ́. Jẹ́ kí n máa lọ sí i. All right.
Ẹ kú jókòó.
Àríkẹ́, yeah, báwo ni?
Mo fẹ́ sáré jáde ní sir.
Mo fẹ́ sáré jáde.
Bẹ́ẹ̀ni.
Ah, ibo ló ń lọ? Ó sọ fún mi pé ó ń jáde tẹ́lẹ̀ náà.
Èmi náà plan ẹ̀ tẹ́lẹ̀, mo kàn sáré gba urgent call kan ni, ó dẹ̀ wà very important. Mo ní láti tètè lọ.
Urgent call.
Yes.
Okay.
Mo need help yín.
O need help me?
Yeah.
Ló wá fọwọ́ yúnra bẹ́ẹ̀ yẹn. Sọ nǹkan tó bá fẹ́ sọ náà.
Mi mọ̀ bóyá mo lè rí 50K.
50,000 naira.
Yes.
So torí ẹ̀ ló ṣe wá ń fọwọ́ yún ara. Anyways, màá ṣe transfer sí ẹ, o máa rí kó tó débi tó ń lọ.
Okay. Thank you. Ẹ ṣé.
You're welcome.
I'll be back soon.
Okay.
Yes, sir.
Is this love? Is this love that I'm feeling? Ṣé ìfẹ́ lèyí? Ṣé ìfẹ́ rẹ̀ o? Is this ṣé ìfẹ́ rẹ̀ o? That I'm feeling. That I'm feeling. Ṣé ìfẹ́ lèyí? Ìfẹ́ mi ṣe ní ibi òjòjò.
Bro, ẹ mọ̀ kan, ẹ má ti end trip yẹn. Mo ń bọ̀.
Ìfẹ́ ṣe ní bí òjòjò. Ṣé ìfẹ́ rẹ̀? Ṣé ìfẹ́ rẹ̀ o? Is this love? Is this love that I'm feeling? That I'm feeling? Ṣé ìfẹ́ lèyí? It seems I've missed the point. Is this love? Piece by piece, little by little, I'm feeling the
Ẹ káàsán.
Ẹ káàsán sir, ẹ rà sir.
Yeah, ẹ kúṣẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó àbúrò mi kan ni mo béèrè. Àríkẹ́, ó wá wòyàn bí.
Oh, wọ́n lè ṣe jáde ńsìn ni wọ́n lọ ra nǹkan bọ́ wọn ní pẹ́ sir.
Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí o?
Ṣé kò sí sir?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ drop nǹkan fún ni torí pé mi fẹ́ travel. So torí ẹ̀ mo ṣe ní kí n wá bá ń bí pé kí n lè drop kíní yẹn fún un.
Bóyá kẹ́ jókòó dè wọ́n, wọn ò ní pẹ́ sir.
Sister, mi ò ní lè jókòó. Mo ní flight láti catch up with.
Ok, bóyá kẹ́ drop ẹ̀ sí ọ̀dọ̀ mummy wọn, wà ní ward 12 sir.
Oh, mo lè drop ẹ̀ sọ́dọ̀ mummy.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Oh, I will do just that.
Yes, sir.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ibo ni ward mummy?
Sir, tẹ́ bá ti ń lọ straight sir.
Okay.
By your left hand side, the first ward, ibẹ̀ ni wọ́n wà sir, ní ward 12.
So kí n wọlé, kí n lọ straight.
Bẹ́ẹ̀ni.
So the first ward by my left hand side.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni, ẹ máa ti rí ward 12, ibẹ̀ ló wà sir.
Ward 12.
Bẹ́ẹ̀ni sir.
Okay.
Yes, sir.
All right.
All right, sir.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Yeah, thank you so much.
You're welcome, sir. Yes, sir.
Ah, ọlọ́mọ ló láyé. Yé Olúwa, bọ́nà mi bá ṣú o, fọ̀nà mi. Yé Olúwa, bọ́nà mi bá ṣú o, fọ̀nà mi. Ah, ọlọ́mọ ló láyé.
Àríkẹ́, ibo ló ń lọ?
Mo kàn fẹ́ stroll out, mo fẹ́ ṣe exercise díẹ̀. Gbogbo ẹsẹ̀ mi ló wù mí.
Yeah, really? Jẹ́ kí n wò ó. Ọ̀lẹ́. Bóyá kó wá jókòó báyìí so that that's okay. Just sit like this.
Okay.
Ọ̀lẹ́. Mo ń wò bóyá kí n bẹ massage ẹ̀.
Okay.
Jẹ́ kí n ra máa bẹ massage ẹ̀ báyìí.
Okay, thank you.
Àwọn side bí ni àbí? Sorry.
Yeah.
Sorry, mo rí pé ó dà pò di omi sínú díẹ̀. Sorry.
Thank you.
Sorry. Tí n bá ti ṣe gbogbo massage tí mò ń ṣe fún ẹ yìí tán, so a máa jọ bọ́ sínú compound. A máa jọ walk around the compound. Ṣé nǹkan tí mò ń sọ yẹ?
Ó yé mi.
Ah, pẹ̀lẹ́.
Thank you. Ah, ibẹ̀ yẹn gan ló ń gé mi jẹ.
Yeah, sorry.
Thank you.
Mo ti ẹ̀ ń rò nǹkan kan.
Okay.
Mo ń rò bóyá kí n bẹ get driver tó máa lè máa, yes, driver tó máa lè máa gbé ẹ kiri.
Okay.
Instead tí wàá ṣe máa lé ọ̀kadà mú kiri. Àbí what do you think?
Yes, it's better. It's fine.
Okay. So I'll work on that. Màá discuss ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi. Ó máa lè bá mi sọ fún àwọn tó máa ń bá yàn get driver.
Okay.
Yeah, pẹ̀lẹ́.
Thank you.
Wá ṣe báyìí sí báyìí. Gbogbo àwọn omi tó dì síbí, wọ́n á lè nù. Wọ́n á ṣe báyìí, you know, pregnancy can be like that. Pregnant women lives with more of water. So that's why tí gbogbo ẹsẹ̀ ṣe rí báyìí. Yeah, pẹ̀lẹ́.
Gbogbo ẹ̀yìn gan ló ń sọ mi.
Ẹ̀yin náà tún sọ sorry. Báwo ló ṣe wá ń ṣe lọ́wọ́ ẹ̀yìn?
Tẹ̀mọ̀ kò yé mi.
Pẹ̀lẹ́.
Ó gé mi jẹ.
Sorry, sorry, sorry. Ẹ máa ṣe mi. Sorry.
Doctor. Ẹ káàsán, sir.
Madam.
Yes, sir.
How are you?
I'm fine, sir. Mo dé reception yín sìn. Àwọn nọ́ọ̀sì ń kàn kí mi. Congratulations, congratulations, mi understand. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá bá yín, sir.
Oh, ẹ má yẹ kó stress mi.
Okay.
She gets congratulations once again. Ẹ̀gbọ́n yín wá, wọ́n ti clear gbogbo bills, hospital bills, surgery, everything. Wọ́n ti san gbogbo ẹ̀. She get. In fact, wọ́n ní pé ká má bínú pé àwọn pẹ́ dé, báwọn ṣe travel láti UK ni. Ṣé yín báyìí? And ẹ̀gbọ́n yín yẹn nice gan. She understand báyìí? He's a very nice person.
Ó strange sí mi torí èmi nìkan ni màmí bí mi lẹ́gbọ̀n mi ní iwájú mi ní lẹ́yìn. So ẹ̀gbọ́n tó wọ́n sọ yẹn, bóyá mix up ti wà níbí kankan ni, sir.
Ah, madam, mix up or no mix up. Nǹkan tẹ́mi mọ̀ ni pé ẹ̀gbọ́n yín ti wá. Wọ́n ti clear gbogbo hospital bills mumsy yín. In fact, ọ̀túnla la máa carry out surgery mumsy yín. Ṣé yín báyìí? So ẹ fọkàn balẹ̀.
Doctor, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi tẹ̀ sọ ẹ̀, báwo lẹ́nu ẹ̀ ṣe rí?
I've been caught in the life once before. I say I wouldn't cry, no, no. If you close your door at me, oh, even if you close the door of your heart, I promise not to cry. Even if you
Please come in.
Ẹ káàbọ̀, sir. Ẹ káàbọ̀.
Yeah, pẹ̀lẹ́.
Thank you.
Báwo ni? Arike?
Yes.
Look at this woman.
Okay.
Rántí ni orúkọ wọn. She's a nanny. Because mo rí i pé due date ẹ̀ kò ní pẹ́ súnmọ́. So that's why I brought her here. So that ẹ máa get acquainted mọ́ ara yín kó tó di pé o máa bímọ. Then tó bá tún bímọ tán náà léléyìí, wọ́n máa bá ẹ tọ́jú ọmọ, àwọn náà máa get used to ọmọ, ọmọ náà máa get used to àwọn. So that by the time tí wọ́n bá máa fi lọ, ọmọ máa ti mójú wọn dáadáa. So that's why I brought her here. Then, o mọ̀, for the couple of weeks tó kù tí wàá fi bímọ náà léléyìí, wọ́n á lè máa bá mi tọ́jú ẹ. Ṣé nǹkan tí mò ń sọ yẹ? Madam Rántí, Àríkẹ́ lélẹ̀.
Sir. Okay.
So, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti discuss pẹ̀lú yín kó tó di pa délé. So, ẹ bá mi tọ́jú ẹ. Kẹ́ bá mi fún ní gbogbo attention tó bá need. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Ó ti yé mi, sir.
So, I trust you more because iṣẹ́ yín ni mo mọ̀ pé ẹ máa bá mi take care dáadáa. So you can please sit down so that ẹ lè jálè mójú ara yín. So, tẹ́ bá ṣe tán, you can show her the way to the guest room. Ṣé nǹkan tí mò ń sọ yé?
Okay.
Me, I'll be inside.
Okay.
Okay.
Ṣé mo pa? Báwo lára yín?
Fine, ẹ ṣé.
Rọra gbẹ́sẹ̀ ọ̀, ẹ rọra mà.
Yeah. Oh. Yeah, yeah, yeah. Ah, fẹ́ sinmi díẹ̀. Ah, ẹ̀yìn mi. Ah, yeah. Ah.
Pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́.
Yeah, yeah. Fẹ́ sinmi díẹ̀.
Ah, ẹ lè sinmi.
Ah.
Tó bá ń ṣe ibi ẹni pé fẹ́ ṣègbọ̀nsẹ̀, ẹ mọ̀ ṣe orí ọmọ ni o.
Ah. Yeah, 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 yeah. Ẹ̀yìn mi ò yé, yé, yé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah.
Yeah. Yeah, yeah, yeah. Ah, yeah, yeah. Mo fẹ́ tọ̀. Yeah.
Ẹ lè tọ̀.
Ah. Yeah, yeah, yeah. Yeah, ẹsẹ̀ mi o. Ó rẹ̀ mí. Ah. Ẹ jẹ́ kí n sinmi díẹ̀.
Ẹ sinmi. Ẹ jẹ́ Ẹ jẹ́ kán sinmi.
Kò lè sinmi. A ní kò lè sinmi sẹ́.
Yeah.
Jẹ́ ká máa tó lọ díẹ̀ díẹ̀ báyìí.
Bá mi fọwọ́ wẹ́yìn mi yé. Ẹ má tì mí. Ah. Mo fẹ́ sinmi díẹ̀.
Ẹ sinmi, ẹ jẹ́ kán sinmi.
Ah. Mo fẹ́ tọ̀.
Mọ́tò.
Má tọ̀ láti fẹ́ hospital.
Yé, mo fẹ́ yàgbẹ́.
Ah. Orí ọmọ ni o.
Yeah, yeah, yeah. Ah. Yeah, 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 yeah. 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 Yeah, mo fẹ́ sinmi, ẹ fi mí lẹ̀. Yeah.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Wá báyìí, wá báyìí.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, Amina.
Ẹ pẹ̀lẹ́.
Lọ sọ fún dírẹ́bà kó start mọ́tò rẹ̀.
Ẹsẹ̀ mi ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ sinmi díẹ̀, ní sùúrù.
Ẹ má sinmi.
Ẹ ní sùúrù.
Pẹ̀lẹ́.
Ah, ẹ̀yìn mi o.
Ẹ pẹ̀lẹ́.
Ìhun já mi jẹ.
Èyí ẹ̀ ń ṣe jọ lọ. Ẹ pẹ̀lẹ́.
Kò easy.
Ó yẹ gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Ẹ má tì mí.
Ah. Ẹ pẹ̀lẹ́.
Oh.
Ohun tó bá dára máa ra fọ́mọ mi. Aṣọ tó bá dára máa ra fọ́mọ mi. Bí mo lọ́gùn ẹ̀rú, bí mo ra bàtà 30, ọmọ mi akúrú bètèkùbé o, ọmọ mi ọ̀wọ́n. Do you know, do you know how much I really need you? I dey pray for the day when I go finally meet you. I will bend till I break, if that is what it takes. I will risk everything. I will lay down my all. Mo lè torí ẹ lọ rèé, mo ṣùpá wa ọmọ mi. Nrú mo ṣe mí ṣọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi o. Ṣé yìí ó ṣe o, ọjọ́ ń lọ. Bùrọ̀dá àdá nìkan gbélé. Bùrọ̀dá àdá nìkan gbénú pálọ̀ bí ẹranko. Àdá nìkan jẹ́. Ọlọ́mọ lọ́la yẹ o. Ẹni òbí mọ òráyé
Orí mi má jẹ́ ìyá nìkan gbélé o.
Ẹni ọmọ sí ló bímọ.
Arike, thank you so much for your time. Thank you for the sacrifice. Thank you for fulfilling your promise. It's been one year of ups and downs. 9 months tó fi gbóyún. Then 3 months rèé tó ti bímọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. So mo wá ń gbàládùra pé lílọ tó ń lọ yìí, ó máa bójú rere Ọlọ́run pàdé. Wàá rí dùnú Ọlọ́run. Ọlọ́run á ṣẹ́nu iṣẹ́ tiẹ̀ náà. And by the time tó bá máa fi fojú kan ọmọ tó gbé kalẹ̀, ìyẹn tọ́lọ́run bá sọ pé ó máa fojú kan, nínú ìdùnnú àti ayọ̀ àtàláfíà ni a máa fi pàdé. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ó ṣé gan ni. Thank you so much for your time. Ó ṣé gan ni. And in case you need anything, má hesitate láti pè mí. You can always call on me.
Okay. Ẹ jọ̀ọ́, mo need help yín. Can I just hold her for a second, please?
You mean the child?
Yes.
Ọmọ mi?
Yes.
Ó fẹ́ gbé for some seconds?
Yes.
Okay, that's no problem. I'll give you that chance to at least bond with her. Ìyẹn ò ṣe problem. Àbí, Madam Rántí, ó lóun fẹ́ gbé for some few seconds.
Yes.
What's the problem?
Ohun tó bá dára, máa ra fọ́mọ mi. Aṣọ tó bá dára, máa ra fọ́mọ mi. Bí mo lọ́gùn ẹrú, bí mo ra bàtà 30.
Yeah.
Ọmọ mi á kúrú.
You can bond with her for the next few minutes. Yeah, it's okay. It's okay.
Mo ti fẹ́ lọ sùn, wọ́n mú mi wọlé.
Oh, so I was actually talking to myself.
It took me so long to realize that I love you. Oh, my baby, you have designed my heart. Omo, you don make me fall in love. Oh. Yeah, I'll be a fool if I don't come for you, my baby. As for me, you be the one I need. How am I supposed to live? To live without your love? Oh, is this love? Is this love? Is this That I'm feeling?
that I'm feeling? Ṣé ìfẹ́ lèyí?
Ṣé ìfẹ́ rẹ̀ o?
Is this
Ṣé ìfẹ́ rẹ̀ o?
That I'm feeling?
That I'm feeling.
Ṣé ìfẹ́ lèyí?
Ìfẹ́ mi ṣe ní bí òjòjò.
Is this love?
Ìfẹ́ pani bí ọtí.
That I'm feeling?
Ìfẹ́ ṣe ní bí òjòjò. Ṣé ìfẹ́ rẹ̀? Ṣé ìfẹ́ rẹ̀ o?
Is this love?
Is this love That I'm feeling?
that I'm feeling? Ṣé ìfẹ́ lèyí?
It seems I've missed the point.
Is this love?
I've been caught in the life once before. I say I wouldn't cry, no, no. If you close your door at me, oh, even if you close the door of your heart, I promise not to cry, even if you break my heart, I will say wish you well, oh. And if you say we will stay apart, I will never curse the day I met you. Oh, is this love? Is this love? Is this That I'm feeling?
that I'm feeling? Ṣé ìfẹ́ lèyí?
Ṣé ìfẹ́ rẹ̀ o?
Is this
Ṣé ìfẹ́ rẹ̀ Ìfẹ́ pani bí ọtí. That I'm feeling. Ìfẹ́ ṣe ni bí òjòjò, ṣé ìfẹ́ rẹ̀? Ṣé ìfẹ́ rẹ̀? Is this love? Is this love that I'm feeling? That I'm feeling? Ṣé ìfẹ́ lèyí? It seems I've missed the point. Is this love? Piece by piece, little by little, I'm feeling apart. Oh, I'm feeling apart. Is this love? I need somebody that I'm to save me from myself. To save me from myself. Oh. It took me so long to realize that I love you. Oh, my baby, you have designed my heart. Oh, you don't make me fall in love.
Kí ló tó wá dàrú mọ́ mi lójú náà?
Kí ló tẹ̀ ṣe sáré lọ sùn láì tí gbé mi wọlé, ẹ̀ dẹ̀ sáré lọ sùn bẹ́ẹ̀ yẹn?
Bọ́ mo sọ fún ẹ kí n tó lọ sùn náà, ìwọ náà ló sọ pé mo lè wọlé kí n lọ sùn.
Mi ò sọ bẹ́ẹ̀ fún yín, mi ò gbà. Ẹ máa ẹ̀ dẹ̀ lọ sùn bẹ́ẹ̀ yẹn, ẹ gbé mi wọlé kẹ́ tó lọ sùn. Mi ò gbà wọ́n.
Ok, ó dáa, má bínú, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí mi padà sínú ilé kí n lọ continue oorun mi. Ẹ ṣe nǹkan tí mò ń sọ yẹ.
Ẹni pé?
Mo fẹ́ wọlé lọ sùn.
Lọ sùn síbo?
Inú ilé.
Ṣé ti gbàgbé nǹkan tẹ máa ń ṣe ni? Ẹ wo, mo tẹ̀ bá yín lẹ́jọ́, nísìnyí mo lọ sí pálọ̀. Ẹ máa ka 1 2 3, ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé mi wọlé lọ sùn.
Àríkẹ́, kí ló ń sọ yìí náà? Yàrá is like three rooms away from my room. Ẹ nǹkan tó fi wá jí mi lójú oorun yẹn, wá ti wọ yàrá ẹ̀, wá ti lọ sùn. Ó wá ń sọ fún mi sìn pé màá wá sí pálọ̀, màá ka 1 2 3, after ìgbà tó bá lọ tán, màá gbé ẹ wọ yàrá tiẹ̀ kó lọ sùn. Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ wọ mi máa ké, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Tinúkẹ́ ló ní kẹ́ wá gbé òun wọlé o, ẹ máa ké o.
Oh, no, it's okay. Nǹkan tó ń sọ ń sìn ni pé màá ka 1 2 3 lẹ́yìn ìgbà tó bá lọ tán. So màá bá ẹ pálọ̀, màá gbé ẹ wọlé lọ sùn. Okay, kò sí problem. All right.
Ẹ máa wá.
Mo máa wá, ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn. Nǹkan tó sọ pé Tinúkẹ́ fẹ́ nìyẹn. I'll do it for Tinúkẹ́.
Okay.
Yeah, I'll be a fool if I don't come for you, my baby. As for me, you be the one I need.
One, two, three.
How am I supposed to live?
This guy is just a pain in the neck.
Without your love, oh.
Ah, mo ti ń bọ̀.
Is this love? Is this love? Is this love?
Kí ni mo lè ṣe fún Àríkẹ́ láàárọ̀ yìí o? Kí ló lè fẹ́ jẹ? Kí ló lè fẹ́ jẹ? Kí ló lè fẹ́ jẹ? I'm thinking, should I make rice with stew? No. Okay, iṣu lélẹ̀. Let me do yam.
Ọ̀gá.
Ah, Bridget.
Kí lẹ̀ ń ṣe?
Báwo ni? Wo, mo sáré ní pé kí n sáré dáná fún Àríkẹ́ ni. Mo pé kí n sáré bẹ̀ṣù pápápá kí n fry ẹyin sí i, àbí kí ló feel?
Àríkẹ́ wo sà?
Ah, o tún bí mi pa Àríkẹ́ o. Àríkẹ́ mélòó la jọ ń gbélé? Àríkẹ́ kan náà, of course.
Ah, ọ̀gá, Àríkẹ́ ti lọ tipẹ́tipẹ́ nínú ilé.
Oh, ah, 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 wo, má dá mi lóhùn jàre. Mo ti kàn ṣe pé mo gbàgbé náà bọ̀, mo kàn wò pé bóyá wo bọ̀, má dá mi lóhùn. O mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Ìwọ bá mi mú ṣu, kó bá mi fi síbi tó yẹ kó wà, kó bá mi dọ̀bẹ̀ náà padà síbi tó wà. Èmi máa padà sí pálọ̀ nsìn, máa lọ continue nǹkan tí mò ń ṣe. Pẹ̀lẹ́ kúṣẹ́, Bridget.
Yes, sir. Àríkẹ́ tó ti kú ònú ilé yìí tipẹ́tipẹ́ lọ̀gá ṣẹ̀ wá. Àríkẹ́ bí ọ̀dà, ó bí ọ̀dà yọ̀gá. Àríkẹ́ bí ọ̀dà.
Mo mọ̀ pé àìsàn tó ṣe mí, òun ló tì ẹ́ sí gbogbo ohun tó ṣe pátápátá. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ torí pé ojú ọmọ tó dáa náà ni, ò ní fàìsàn ló gbà.
Àmín, màámi.
Nígbà tó jẹ ọmọ bá délẹ̀, Ò ní fàìsàn gbà padà. Agbára Ọlọ́run. Ohun tó ṣe mí ò ní ṣe ẹ́ o. Mo dúpẹ́ pàrà tèmi náà dẹ̀ ti yá.
Olúwa ṣeun.
Ló ń ṣe. Ọmọ wa ń kọ́ báyìí ẹ́?
Màámi, ọmọ lẹ pè báyìí. Ó ti gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ mi. Ẹ mọ̀ pé agreement tá jọ ní pé tí bá ti bá bí ọmọ yẹn, ó máa gba nǹkan ẹ̀. Ó ti gbọ́ ọmọ lọ́wọ́ mi.
Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹni yẹn gangan ó yẹ kí n tiẹ̀ rí kí n dúpẹ́ oore tó ṣe fún mi. Òun ló ṣàsan gbogbo owó hospital lẹ́yìn owó tó ti kó fún wọn. Ó yẹ kí n rí kí n tiẹ̀ lè sọ pé o ṣé o, mo dúpẹ́, kí n ṣàdúrà fún.
Màámi, ibo lẹ ti fẹ́ rí? Ó ti sanwó má rí mi mọ́ láíláí. Bóyá tí bá tún fẹ́ lọ sẹ́wọ̀n, a tún lè padà rí o. Màámi, ká tẹ̀ máa dúpẹ́. Ṣé bẹ́yìn lẹ wà láyé àtàlàáfíà yìí? Wàhálà mi ò dẹ̀ já sásán. Ọpẹ́ nìyẹn láyé ọ̀tọ̀. Inú mi dùn. Ẹ wo màámi, ẹ fi yẹn lẹ̀. Ẹ wo, at least ó ṣáà fún mi lówó. Èmi ṣàlẹ̀ lè báyìí sìn. A ṣáà ti yàtọ̀ sí bá a ṣe wà tẹ́lẹ̀. At least owó tó fún mi, tí bá fi renovate gbogbo ilé wa yìí, tí mo dẹ̀ fi bẹ̀rẹ̀ business ara ẹ̀ náà ni. Àbí?
Òótọ́ ni. Àmọ́ ọmọ ọmọ mi àkọjá ewé mi. Tí mi ìwà rere. Ṣùgbọ́n bó ti lè wù kó pẹ́ tó, mo sì máa fojú rọ́mọ ọmọ mi o.
Màámi, ẹ má sunkún mọ́. Ìgbà tẹ́ tún fẹ́ máa ké sí, kí lẹ fẹ́ kí n máa ṣe?
Ti gbọ́ mi ké.
Màámi, ẹ má sunkún mọ́, ó ti tó yẹ kínú yín máa dùn ni.
Mo ń gbọ́ ni. Mi ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ sí sàkádé mi, mo máa ń gbọ́. Wọn á lọ bá wọn gbóyún. Ah, mi ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ sí sàkání mi o.
Kí ni mo fẹ́ ṣe? Ṣé bí kára yín fi yá náà ni? Màámi, olówó yẹ kínú yín máa dùn ní báyìí.
Inú mi dùn.
Ẹ má sunkún mọ́.
Ọlọ́run ṣeun. Ó ṣe àlàáfíà o. Ìyókù bá mi ṣe o. Mi àtọmọ a máa ríra agbára Ọlọ́run.
Màámi, yẹ
Agbára Ọlọ́run.
Yes. Who's that?
Thank you. Arike, I know I'm not supposed to be here based on agreements that you need. But mo rò síwájú, mo rò sẹ́yìn. I now realize that I can't continue to lie to myself. Àtìgbà tó ti kúrò nílé ni mi ò ti get ara mi. Àtìgbà tó ti kúrò nílé lọmọ wa ti ń miss ẹ. I mean our daughter. Yes, ọmọ èmi àti ẹ. Because apart from the fact that pé o gbé sínú ẹ̀ fóṣù 9, egg ẹ ni now, and sperm tèmi náà ni. So that means we are the parent. You are the mother. Èmi dẹ̀ ni bàbá ẹ̀. So inú mi á dùn tó bá lè padà wálé kó wá ṣèyà fún ọmọ ẹ̀. Mo mọ̀, I must have been a terrible person. Maybe ìgbà tó wà lọ́dọ̀ mi, mo lè ti ṣe àwọn kọ̀ọ̀kan tó like. Then immediately after ìgbà tó bímọ tán, mo rò báyìí pé okay, àkókò ti parí contract wa, kó wá máa lọ. But èmi náà mo padà wá báyìí pé kó máa padà bọ̀ wálé, kó wá ṣèyà fọmọ ẹ̀. Àríkẹ́, I miss you. I miss you so much. We miss you. Èmi àtọmọ ẹ miss ẹ. Àríkẹ́, Please, I want to ask for a favor.
Yes.
Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi. I believe it's something you can do. Àríkẹ́, please, will you marry me? Oh, yeah, I understand. Ó possible kó máa wò báyìí pé, ah, where is this coming from? Entire date tí ó jẹ́ pé kò sí connection kan láàrin wa tó dẹ̀ ń sáré sọ̀rọ̀ marriage. I'll give you time to think about We can start from friendship to relationship. If you want me to ask you out properly, I will do that. Name ibi tí ó bá wù ẹ́ kí n gbé ẹ lọ, màá gbé ẹ lọ síbẹ̀, then màá dé ask ẹ out bí ọkùnrin ṣe máa ask obìnrin out. Then we build a bond from there. Then we can take it to the next level, which is marriage. Arike, if you can spend the rest of your life with me, I'll be the happiest man on earth.
I can't even wait to be with you and my daughter. Yes.
Is that yes?
I miss you too.
It's a yes.
Yes.
It's a yes, right?
Yes.
Oh, thank you.